Ẹ káàbọ̀ sí channel Fáàtì Òkodoro, níbi tí a ò ti ní fi tọ́rọ́ lẹ́kọ́bọ̀ lójú fún wa. Níhìn-ín láàárọ̀ yìí, arákùnrin Fuad wọ́n wà nínú kulu pẹ̀lú mi. A jọ fẹ́ yànnàná ipò àwọn àlùjọ̀nnú nínú Islam. Ipò àwọn àlùjọ̀nnú nínú Islam. Mr. Fuad, ẹ unmute microphone yẹn kí àwọn aráalé. Ẹ kí àwọn aráalé, ẹ jẹ́ kí n mute yín. Mr. Fuad tún ti lọ o. Well, nígbà tí à ń retí Mr. Fuad, ó ti ní àwọn ibi tí a ti jọ sọ̀rọ̀ dé tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí n kíyèsí àwọn nǹkan tá a jọ sọ. Ẹ jẹ́ kí n wo àwọn nǹkan tá a ti jọ sọ tẹ́lẹ̀. Ó ti níbi tá a sọ̀rọ̀ dé. Mo ń bọ̀ o.
Ah, wọ́n láwọn ò lè gbọ́ nǹkan kan. Ẹ má bínú, ṣé ẹ gbọ́ àwọn? Mò ń play audio kan látòrí fóònù mi, ó níbi tá a bá ọ̀rọ̀ dé tẹ́lẹ̀. Ṣé ẹ gbọ́ nǹkan kan ní nǹkan tá à ń sọ? Ẹ gbọ́ rárá? Ẹ jẹ́ bá mi type sí comment section tẹ́ ẹ bá ń gbọ́ audio yẹn. Èmi ń sọ̀rọ̀ báyìí bọ̀, mo play audio kan ní ìsìn. Ṣé ẹ gbọ́ audio yẹn? Ẹnìkan láwọn ò gbọ́. Ẹ jẹ́ kí n tún play. Wọ́n láwọn ò gbọ́ audio. Wow, ẹ mú bọ̀, ẹ hold on. Ẹ ní sùúrù. Ẹ jẹ́ kí n try. Mo fẹ́ ibi tá a bá ọ̀rọ̀ yẹn dé. Mo fẹ́ ká, mi ò fẹ́ ká kàn gbé lórí. Mr. Fuad wà níbí tẹ́lẹ̀, wọ́n tún ti lọ, wọ́n tún ti dé. Wọ́n ti dé padà. Ẹ jẹ́ kí n add ẹ̀. Mr. Fuad, ẹ káàbọ̀.
Yes, okay. Can you hear me now?
Yes, I can hear you.
Yes. Okay. Yeah, the introduction once again. So, I think the topic is about, the discussion is about the issue of jinns in Islam. And I really love this topic because the issue of jinns is making the Christian religion and the Muslim religion to look like a superstitious
Ẹ jẹ́ ká rójú yín tẹ́ bá ń fẹ́ lo fídíò, ẹ jẹ́ ká rójú yín. Tá bá dẹ̀ ní rójú yín, ẹ jẹ́ ká pa fídíò. Ó dà pé àrí yín, àrórí yín, ògiri là ń rí. Tá bá pé ká dẹ̀ pa fídíò, ká pa Yes.
Okay, can you see me now? Okay. Yes. Yes. So what I'm trying to say is, okay, today we are talking about the issue of jinns in Islam. And I've said it earlier that the issue of jinns is a superstitious belief that jinns entering people and becoming people becoming having mental issues. I believe this is a superstitious belief which was gotten from the Bible, because if you look at the Bible narrative, almost all the people with mental issues in the Bible, Jesus Christ told them that the unclean spirit should move out of them, that the demons should move out of them. And we all know that in today's world, there is nothing called anyone with mental issues should go to the hospital for treatment. And yeah, so although these biblical beliefs have crept in into Islamic religion, and we have seen what has happened. We saw what happened recently in social media, that a certain woman claims he has jinns in her body, and this Afa took advantage of her, married her, married the lady, and we saw what happened. So we see that, but if the lady had been wise enough to have gone to the hospital, psychiatric hospital, they would have treated her. So we want all these superstitious beliefs to move out of Islam and Christianity, because the Christians and the Muslims, we are brothers in faith. So we need to eradicate this superstitious belief. I believe that this kind of belief should be with only the idolaters, the idol worshippers. But this kind of belief should, because even the Quran mentions some miracles Jesus did, and you will never see, the Quran never mentioned of any kind of evil spirit Jesus Christ maybe exorcised from people. The Quran never mentioned such. And we also see in the Bible that we heard of a man called, they said there's a man, the man had evil spirit on his body, and the man has been cutting himself for more than 20 years, and the man did not die.
They even said they tied chain to the man, and the man was removing chain. We know this is impossible. No man can remove chains on their body. And we saw the spirit staying in the man for long, and Jesus Christ casting the spirit out of this boy, man. He put it on a pig, and the pig went into the river. These are not things that we. I believe that these are fabricated things to Jesus. Jesus Christ could not have been. Jesus Christ is a prophet of God, so could not have done such. So today, so I'm ready to prove to the Christendom and to the Muslim world that believing in jinns, making men to become insanity is a superstitious belief. All right, thank you very much.
Yeah. Let's go on to the fact, to the main issue. Biblical injunction is so clear in the Bible that there are demons. So we don't have problem with that in the Bible. You can challenge me later on these issues. We can discuss that. But we want to talk about the status of jinn in Islam or in the Quran or in the Hadith. Mind you, we are not talking about our own feelings, our own thinking. No, it's not about our thinking. In your thinking, you may think it's wrong, but what did the scripture say? Kí ni ìwé tá a gbé dání sọ? Ní tá a fẹ́ yànnàná ni, kì í ṣe nǹkan tí mo fẹ́ sọ, ní tí mo rò pé ó yẹ kó rí rárá. We are not talking about our own ideologies. We are not talking about our own thinking. We want to talk about kí ni Kùránì sọ nípa àwọn àlùjọ̀nù, kí ni ipò àwọn àlùjọ̀nù nínú Ìsìláàmù. That's our discussion to this morning, or at least, yeah, we are saying the morning. So ẹ gbàgbé nípa èròǹgbà yín, kí mi náà gbàgbé nípa èròǹgbà mi. N tí ìwé yín bá sọ la fẹ́ yànnàná, la fẹ́ gbé yẹ̀wò. N tí ìwé yín bá sọ nípa wọn. Mr. Fuad tún ti lọ. Yeah, èmi àti arákùnrin Fuad ti sọ̀rọ̀ díẹ̀ níwọ̀nba. Àwọn audio yẹn ni mò ń play lẹ́ẹ̀kan, àwọn èèyàn dẹ̀ láwọn ò gbọ́. Mo wish pé nígbà tí ò tí ì dé yẹn ká máa gbọ́ ìyẹn lọ. Jẹ́ kí n tún play ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Tẹ́ ẹ bá gbọ́, jẹ́ kí n mọ̀. Tẹ́ ẹ bá gbọ́, jẹ́ kí n mọ̀. Èmi àti wọn ti sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn àlùjọ̀nù. Mr. Fuad sọ àwọn nǹkan tó pani lẹ́rìn, tó jáni láyà, wípé àwọn àlùjọ̀nù. Báwo ni bá ṣe gbọ́ audio yẹn? Ẹ jẹ́ kí n kọ́ comment section, bá fi síbẹ̀ tẹ́ bá gbọ́ audio Mr. Fuad yẹn. Jọ, mo fẹ́ confirm kí n tó. Ẹ jọ̀ọ́, ṣé audio yẹn jáde bí mo ṣe play? Ẹ jọ̀ọ́, mo fẹ́ confirm. Ẹ bá mi no. Ah, kí wàá ní wọ́n fẹ́ ṣe báyìí? Mo dẹ̀ fẹ́ nígbà tí ò wá yẹn, mo fẹ́ káwọn èèyàn kọ́kọ́ mọ background knowledge yẹ, background idea. Okay, we can't hear. Yeah, ẹ má worry, ẹ jẹ́ kí n try another means bí ó máa ṣe. Ẹ má bínú, mísà tá à ń lò òun ló ń fún mi ní problem. Ẹ má bínú, ẹ jẹ́ kí n try another means. Ah, ẹ jẹ́ kí n try ilé. Ṣá a lè gbọ́ báyìí? Ṣé ń gbọ́? Ṣá a gbọ́ audio Mr. Fuad báyìí? No, wọ́n ní no. Ok, ẹ jẹ́ kí n play, ẹ má lo Mr., ẹ jẹ́ kí n lo normal kínní. Ẹ jẹ́ kí n lo normal Káwọ́ bí ó máa jáde. Báwo ni báyìí, ṣe ń gbọ́ báyìí? Ah, Mr. Fuad, let's start the debate. Àárí yín nínú yàrá, ẹ ti jáde. Debate wo lẹ fẹ́ ṣe nígbà tá a rí yín? A rí yín nínú yàrá yìí. Inú yàrá yìí láti máa ṣe àlè ṣe text, sorry, text lẹ fẹ́ ṣe ni. Ẹ̀yin lẹ jẹ́ kí n ṣe kinní yìí, ká ṣe StreamYard káwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ láti pàṣẹ yín. Ok, Mr. Fuad ti wọ́n ní audio yẹn lò, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Bí tá ẹ jẹ́ kí n add wọn padà. Mr. Fuad, tẹ́ bá fẹ́ darapọ̀, ẹ jọ̀ọ́ ẹ mute microphone yín. Interface ní ẹ má lọ, ẹ má wọlé, ẹ má lọ, ẹ má wọlé, ẹ dúró kájọ yànnàná nǹkan yìí. Ẹ má jẹ́ kó jẹ́ ìtàwọn èèyàn lọ tẹ́ lọ tẹ́ wọ tẹ́ wọlé tẹ́ lọ tẹ́ wọlé. Ẹ dúró, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ dúró torí n tó ṣe pàtàkì ní kò convenient fún wa láti ṣe irú program yìí, ṣùgbọ́n torí pé ẹnu ẹ ní nǹkan tẹ́ fẹ́ ẹ jíìnù, wọ́n ní bíyá jíìnù ló wà lórí fóònù mixer mi ni òun ló ń ṣiṣẹ́ kíṣẹ́. So mo ń gbọ́ lọ́run gbọ́ pé lọ́run ajẹ́kárí tó tún better ju eléyìí lọ. So àwọn audio yẹn ò jáde dáadáa. Now, Mr. Fuad, ẹ ti sọ fún wa wípé ìyẹn tá a fẹ́ ṣèwò arákùnrin bíbí kò dé káàbọ̀. Èmi mo fẹ́ ẹ jẹ́ ká máa wo nǹkan tí arákùnrin Fuad fẹ́ sọ nípa jí àlùjọ̀nnú nínú Kùránì. Ẹ̀yin ará ilé tẹ̀ ń gbọ́ wa àti àwa tá a wà nínú yàrá yìí, mi ì fẹ́ kó jẹ́ wọ́lù kọọ̀lù, mo fẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́. Mi ì fẹ́ kó di oní alágbàtà alátagbà alátagbà. Ẹ jẹ́ kó jẹ́ one on one, ká jọ yànnàná, torí òdodo ò nílò ká ṣẹ̀ṣẹ̀ dàrú ká sọ di wo gbàràgbàràgbàràgbàrà rárá. Ẹ jẹ́ kí Mr. Fuad sọ̀rọ̀, gbogbo tó bá fẹ́ sọ kí wọ́n sọ, káwa náà dẹ̀ sọ̀rọ̀. Ìbéèrè ní ìbéèrè epo elépo ń ṣèrànràn. Now, Mr. Fuad, mo fẹ́ kẹ́ ẹ tún ọ̀rọ̀ yín sọ. Mò ń pè, mo wá ń bí yín nìsín. Ẹ má gbàgbé nǹkan tá a fẹ́ sọ láàárọ̀ yìí o. Ipò wo ni àwọn àlùjọ̀nù wà nínú Islam? The status of jinn in Islam. Kì í ṣe inú Bíbélì là ń sọ o. Gbogbo Kìrìsìtẹ́nì ló mọ̀ pé a ní àwọn demon, àgbà yẹn gbọ́. Mr. Fuad, àrí ojú yín. Tá bá yẹ kó ká pa fídíò, tá bá fẹ́ ṣe ojú ká ṣe, tá bá dẹ̀ nípa ká pa fídíò. Yes, ẹ má hide ojú sí kọ̀rọ̀ náà, ẹ gbé ojú yín sí screen kẹ káwọn èèyàn rí yín. Àwọn èèyàn kan la jọra, àwọn èèyàn máa rí yín nìsín bí àjọra bí àjọra, ṣùgbọ́n àjọra ní ideology. Now, a mọ̀ pé demon wà nínú Bíbélì, kì í ṣe superstitious belief. Tẹ bá fẹ́ challenge mi lórí ẹ̀yin náà lè challenge mi. Mo ń challenge yín báyìí ni pé kí ni ipò àwọn àlùjọ̀nù nínú Islam? Àdìtì ni, Kùránì ni àti àwọn òwe tí àwọn mùsùlùmí gbàgbọ́, òun la fẹ́ gbéyẹ̀wò láàárọ̀ yìí. So ẹ má jà ayé ẹ lọ. Ẹ Jésù lé àwọn agbọ̀npẹ̀mí èṣù wà, ẹnìkan ò lè gé chain. Àwọn èèyàn ń gé chain o. Ẹ̀yin ẹ bá ẹni ẹnìkan ò dé oko bì kan ló lóko bàbá òun ló tóbi jù. Tẹ ẹ bá débi tí oko ẹlòmíì, ẹ mú ká àṣokò bàbá mi kéré ni. Tẹ ẹ bá gbàgbọ́ pé ànábì lè fò lọ sí Ísírẹ́lì, ṣùgbọ́n ẹ gbàgbọ́ pé demon wà, fine. Ibi tá à ń lọ kọ́ nìyẹn. Ibi tá à ń lọ ni pé ta ni àlùjọ̀nù nínú Islam? Mo fẹ́ kẹ́ dáhùn. Ta ni àlùjọ̀nù nínú Islam? Ẹ jẹ́ ká gbé láti ibẹ̀ yẹn. Nínú Islam, àdìtì ni, kì í ṣe lọ́gbọ́n orí yín ni mo ní kẹ́ ẹ sọ o. Nínú Islam, àdìtì, Kùránì, ẹ sì fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ fún mi. Ta ni àjọ̀nù? The floor is yours.
Okay. We have been asked that who are the jinns according to Islam? So, as I've said earlier, the jinns, the concept of jinn means varieties of words.
Mr. Fuad, ẹ gbé ara yín sáàrin, ẹ jẹ́ ká rí yín láàrin. Ṣé ẹ lè change? Ẹ rí ògiri là ń rí, ẹ jẹ́ ká rí yín láàrin. Àbí ẹ wọṣọ ni? Ẹ wọṣọ kẹ́ ẹ bọ́ sáàrin.
Okay, ṣé ti rí mi sìn?
Àárín Ẹ jẹ́ kó wà láàárín.
Ṣé ti rí mi sìn?
Mo fẹ́ rójú yín. Èmi náà mọ̀mọ́ fi ojú mi síta ni. Mo fẹ́ rójú yín. Tẹ́ bá dẹ̀ fẹ́ ká rójú ara wa, ẹ jẹ́ ká pa á. Ẹ̀hẹ́n, ẹ wà láàárín bẹ́ẹ̀ yẹn. Go ahead. Káwọn èèyàn rẹ̀ ń tán lájọra. Yeah, go ahead.
Okay, now Now the concept of jinns in Islam. The jinns means a variety of words. It doesn't mean one particular word. And if you can check the Arabic language, when they say jinn, jinn actually means secret, something secret, something concealed, something not exposed. That was what the concept of jinn means in Islam. So when the Quran was saying that we created man and jinns so that they will serve us, he's trying to tell us that Allah is not telling us about some mysterious creation, but he's trying to tell us that the jinns, that some tribes, wild tribes, who have not been exposed to civilization, that's what he's trying to say. And there is a Quran narrative that said we created man from clay and we created the jinns from fire. So this is trying to tell us that man, that's the civilized, cultured people, they were created from clay. That's they have a gentle character, the gentle nature. When they said Adam was created from clay, and we know the character of Adam was not a violent creature, but the jinns, the character they possessed. So it's talking about the character, because there's a verse in the Quran that said human beings were created from haste, from hurry. We all know that no human was created from hurry, but Allah just uses it to tell us that man are always in a hurry. And the issue of jinns does not have any particular meaning. The Holy Prophet once used the word jinn for a thief who had repeatedly robbed Abu Huraira. Lying to Abu Huraira, this thief was coming to Abu Huraira. He will lie that the Prophet sent him, and this thief will carry these items. The next day, the thief will still come and rob Abu Huraira, will lie that it's the Prophet. So we know that the Holy Prophet has referred to a thief as a jinn. Also, the Holy Prophet also in Majah, Ibn Majah, he also called a black dog. He called the black dog a jinn also. He called the black dog a jinn. And also, he once ordered his companions, that's the Holy Prophet Muhammad, he told his companions to always cover their food because a jinn will enter into it. So what is he trying to say? He's telling you that cover your food items because microorganism will enter. This is a man. This is a man that was born. This is a man that was born many years ago, even before the discovery of bacteria. So and also in another hadith, the hadith was telling people, because in the days of the prophet, they normally use bones, that's rotten bones, to clean their buttocks when they finish defecating. And the Holy Prophet told them that they should not use it because it's food of the jinns. So he's telling you that the food of the microorganism, that this bone, leave it for the microorganism, use other things to clean your private part. And also at another place, the Holy Prophet told his followers to always clean their nose when they rise from sleep in the morning, because Satan will rest in them. So this is telling you that you must always clean your nose, because all this, we know that most of these diseases, bacteria, they enter through the nose and may injure our health. So it is clear that jinns is a general term and is freely used about all evil or harmful beings or things. So, and for you to know more, I would like us, the viewers, to go and read Quran chapter 2, verse 15. You are going to read more of it. So that's my concept of jinn. Thank you very much.
Yeah, Mr. Fuad, ṣé ẹ̀ ń rí screen mi?
Yes, I can see your screen.
Ṣé ẹ lè kà á?
Go ahead.
Ṣé ẹ rí i?
Go ahead.
Ẹ lè kà á, mo fẹ́ kẹ́ ẹ kà á ni. Based on your staying, mo fẹ́ kẹ́ ẹ kà á ká tí n tó sọ nǹkan kan lórí ẹ̀. Yes. Thank God pé ti quote àwọn hadith, so ẹ sọ fún mi pé ẹ gbà hadith gbọ́.
I had
Yes.
Yes, I had Ikrima when we sent towards you, Muhammad, it was recited to Sufyan, a group of the jinns quietly listening to the Quran, and he said the Prophet Allah was praying Ishai, and they just made round him a dense crowd as if sticking one over the other in order to listen to the Prophet. Sufyan said they were one above the other, like flock messages on clouds, one above the other. Okay.
Fine, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun níbẹ̀ yẹn. Now ẹ sọ fún mi ní pé jinn ò kì í ṣe, mo understand, I understand that the word Jésù náà lo àwọn ọ̀rọ̀ kan ní Bíbélì, ó pe Peter ní Satan. Mo understand pé èèyàn lè lo àwọn ọ̀rọ̀ míì láti fi dúró fún nǹkan míì, mo understand, but ìyẹn ò túmọ̀ sí pé ọ̀rọ̀ yẹn gangan ti pa ìtumọ̀ rẹ̀ dá o.
Please hold on. Please hold on. Hello, sir.
Yes, you say I should hold on.
Hello?
I'm holding on.
Yes.
I'm holding on.
Yes, I just really want to help you out. Yes, when Jesus Christ said that the spirit that will come to you, that you will know them.
Mi tí land, ẹ jẹ́ kí n land, ẹ máa respond sí nǹkan.
That of
Ẹ hold on. Ẹ jẹ́ kí n land, ẹ jẹ́ kí n land. Tí n bá land, you can respond. Mi fẹ́ kó di wọ́ọ̀lù kọlù. Are you getting it now? Now, nǹkan tí mo sọ ni pé ẹ má kọ tìmí tẹ́ bá ti ń sọ̀rọ̀, èmi mo fẹ́ listen sí yín carefully. In fact, mo fẹ́ fún yín ní more time. Tẹ́ bá fẹ́ gba 10 minutes, mo fẹ́ kẹ́ ẹ sọ gbogbo nǹkan tẹ́ fẹ́ sọ. So ẹ má worry, ẹ má jẹ́ ká kánjú.
Okay.
Holiday kú wà lénìí, thank God. Mo rò pé ẹ rántí wà wájú tẹ́yìn náà fi ń ṣẹ̀jọ́ ẹ̀ ń bẹ̀ yẹn. Ẹ àwa náà wà bí tá à ń mu omi sí i, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Now, ẹ sọ nípa, ẹ sọ pé ẹ ti kó tàdíìtì fún wa, so ẹ lè sọ fún wa ní ìsìn pé ẹ gba àdíìtì gbọ́ mọ́. Tá a bá fún yín ládìtì sọ nípa àwọn àjọ̀nú, fine. Now ẹ jẹ́ kí n miss nǹkan tí mò ń sọ lọ. Mo ń sọ nípa, ó ní nǹkan tí mo sọ tí mo fẹ́ mú jáde níbẹ̀.
You said Jesus Christ used the word of the word.
But kò sí ọ̀nà, jẹ́ kí n gbé Ẹ̀hẹ́n, nǹkan tí mò ń sọ ni pé, bí a ó ti yé, mo ti rántí. Ní tí mo sọ ni pé mo agree pẹ̀lú yín pé ọ̀rọ̀ kan lè túmọ̀ sí nǹkan, ó lè, a lè lò ó fún nǹkan míì. Jíìnù a lè lò fún èèyàn burúkú, a lè lò fún ọmọ nǹkan míì, amógbà. Ṣùgbọ́n tá à ń sọ ni pé jí ìyẹn ò túmọ̀ sí pé ìtumọ̀ ọ̀rọ̀ yẹn gangan gangan gangan, the actual meaning of that word cannot be replaced. Though wọ́n lè lò ó àyálò sí nǹkan míì, fine. Ṣùgbọ́n pé àwa nítorí wọ́n ti lò fún nǹkan míì yẹn, káwá ní tó dúró fún gan nìyẹn, rárá. So ẹ jẹ́ ká dúró, kí ni jíìnù gan nínú Islam? Ṣé ẹ̀dá tí Allah dá ni? Tó bá jẹ́ pé wọn kì í ṣe ẹ̀dá, ẹni superstition belief ni. Ṣé Allah ló dá jíìnù? Ìbéèrè àkọ́kọ́ ni, ta ló dá? Mo fẹ́ kẹ́ jẹ́ kó jẹ́ ṣókíṣókí. Ta ló dá jíìnù? Ṣé ẹ̀dá ni wọ́n? Tí wọ́n bá ń ṣẹ̀dá, báwo ni wọ́n ṣe wá ń bá ànábì sọ̀rọ̀ bí àwọn 10 gẹ́gẹ́ bí àdìtì ṣe sọ tẹ́ ẹ kà? The floor is yours.
Okay. Now, the people, yes, now from this hadith that you brought out in sunnah.com, yes, the hadith is clear. And I told you earlier that in Arabic word, the word jinn means a secret, something, something that is not concealed. So I told you that the people that came towards the Prophet Muhammad were probably the Jewish people. Yeah, they were probably them. They came to the Muslims and they came to listen. So they were not maybe demons as said by the Bible, the so-called legions entering pigs. So these were human beings, but they were not people in that community. I think maybe they are likely to be from the Jewish tribe. So they came there. So that is it.
FSP, ṣé mo lè sọ̀rọ̀?
Go ahead.
Alright, ẹ ṣé gan. So Mr. Fuad, actually
Mi fẹ́ kó a deviate kú, mi fẹ́ ká ẹ náà Mi fẹ́ ká deviate kú, ẹ má mi yà.
No.
Mi fẹ́ kó straight to the point. You want to go straight to the point.
Yeah, just 1 minute péré náà ni.
So, Mr. Fuad, actually, in the whole entire Islamic tradition and history, philosophy, psychology, theology, there is no single explanation to affirm kẹ́ máa align gene in their creature àti bacteria mọ́ra wọn. Mo challenge yín, tẹ́ bá ṣe ń sọ̀rọ̀ lọ, kẹ́ bring one reference ẹyọ kan báyìí in the whole world láti ìgbà táláyé ti dáyé, láti ìgbà ayé Muhammad títí dìsìn, tó align àwọn àlùjọ̀nú papọ̀ mọ́ bacteria. Ẹ má sọ̀rọ̀ nípa Jew o, mo mean in Islamic narration. Second thing tí mo fẹ́ sáré sọ ni pé ẹ sọ pé G pé concealed. Yes, in fact, gẹ́gẹ́ bí FSP ṣe sọ, it's a like in different interpretation, and the concealed there, even according to Knowing Islam, tẹ́ bá lọ sí Knowing Islam site, what they mean by that is that there are something that cannot be visible by eyes. A kàn lè rí wọn pẹ̀lú ojú lásán. And literally, by that definition, that can also be used for an angel, because angel náà, a lè rí wọn pẹ̀lú ojú lásán. Ṣé get báyẹn nísìn? In fact, wọ́n sínú Quran tó sọ wípé wọ́n dá bó ṣe dá àǹjọ̀nú, ó ní they are mixture of different things together. Bó ṣe dá àwọn áńgẹ́lì, ó ní bíyá bí inú àbí nǹkan náà fi dá àwọn yẹn. So n fẹ́ kẹ́ reiterate explanation yẹn, kẹ́ dẹ̀ fi reference gbáǹdì níbi tí jinn ti túmọ̀ sí bacteria, àti pé báwọn bacteria yẹn ṣe ń lọ sókè lọ́run tó lọ ń gbọ́ Quran ní ọ̀run. Mo fẹ́ kẹ́ explain gbogbo ibẹ̀ yẹn náà. Ẹ ṣé gan.
Yes. So, if can I talk?
Go ahead.
Hello. Now, This brother that just spoke.
Go ahead. Go ahead.
Yes, this brother that just spoke. Now, the brother is trying to push out his own narrative. But because I told him that the jinns means variety of words. Even all these women that don't come out, they call them jinns in the Arabic tradition. The kings, the special people, they call them jinns. So now he's mixing everything together. Now he's mixing the context together. The first one I mentioned, that the prophet said you should clean your nose, that if not, the jinns will enter. The prophet is trying to tell you that we all know that bacteria and all these things enter through the nose. We all remember during the time of COVID-19, we were all told to be wearing face masks. And this was the time of the prophet. Science has not yet developed to that stage that we know of bacteria. So we know the prophet was talking about it. And the prophet tells you that you should cover your food. If not, jinns will enter inside. It's telling you that harmful object will enter inside. And also another place in the hadith, the hadith was telling you that we all have jinns. We have the good jinns, we have the bad jinns. So what he's trying to tell you that as we have evil thoughts telling you to do good, we also have the bad as we have good angels telling you to do good, the other one is telling you to do bad. Is telling you to do bad. So in that context, he's talking about the evil thought and the good thought in man. Then the other one that he said that the jinns are going to heaven and they have been thrown with stars. So this is talking about all this the false prophet, the astrologer trying to predict. And Allah is telling you that with stars. So he's trying to give you this is a metaphorical sense that no matter how the first prophet, the first astrologers, the babalawo, the mediums, even we were told even in the Bible of a certain medium where I think it was Samuel. Maybe they called that medium, all these things. The Quran was trying to tell you that this medium, they are everything about them is false, and the spiritual stars will attack them. So it's not talking about a real scenario. So these are metaphoric sense.
Mr. Fuad, Mr.
And there's a verse in the Bible. I'm sorry, I don't have it. There's a verse in the Quran. Sorry, I'm sorry, I don't have it here. That said that people who play gamble. Now, on the day of judgment, the Satan will attack them, will roll over them, and all this. We know these are all metaphorical sense of things. So it's a pity the questioner, the questioner will not, because of the hypocrisy in him.
Mr. Fuad, nítorí àkókò. Mr. Fuad, nítorí
I know He would not tend to accept this. He wants to force his own narrative on me. It's a pity. Die hard beliefs die hard. All right.
Mr. Fuad, okay. Ní kókóró èdè, ẹ jẹ́ ká go straight to the point. Jẹ́ ká lọ sí ẹ mọ̀ kó nǹkan tán ní kẹ́ ẹ mú wá ní kẹ́ ẹ fún wa ní àyà Kùránì tó sọ pé bacteria ní àlùjọ̀nù àárí gbogbo tán bí ní
Yes, I've given him the answer that.
Àyà wo ni?
No, I've given him that this the concept of jinn is a secret, secret concealed.
Ẹ jẹ́ ká ṣe òdodo fún
So it's used in different verses.
Ní àyà wo ni?
The contexts are different.
Àyà wo? Ẹ fún wa ní àyà yẹn ká má bàa gbára wa lákòókò torí mi fẹ́ fún yín láwọn àyà kan.
I have given you that all the contexts are different.
Ok, ẹ jẹ́ kí n fún yín láwọn àyà kan. Ẹ wojú screen.
Then bring the ayah. So let's analyze.
Ok, fine, ẹ ṣé.
Yes, I've seen it. Yes.
Ta ló dá jínù?
I told you that jinn does not have a direct meaning. So asking me who created jinn is I said it doesn't have a direct answer.
Ẹ má bínú, Mr.
So except when you bring out the verse of the Quran.
Fuad.
Yes, when you bring out the verse on the Quran, we now look at the context.
Ẹ má bínú. Kùránì sọ, no, ẹ dáhùn béèrè mi. Ta ló dá jínù? Allah ni, ṣàìtàn ni? Wọ́n exist fúnra wọn ni? Ẹ kàn dá wa lóhùn. Tí ò bá wá sẹ́ni tó dẹ̀ kàn sọ pé kò sẹ́ni tó dá wọn.
Yes, in what context? You bring out the verse in what context? If you don't bring out the verse, there is no way I will be able to answer the question because I've told you that the concept of jinn means varieties of things. So you need to bring out the context. Bring out the verse. Should I analyze this verse for you? Quran chapter, Which one of the?
On.
Hello?
Hold on, hold on, hold on, hold on. Ẹ ò ní Quran 55 verse 15. Ẹni mo ní ta ló dá wọn? Ẹni kò sẹ́ni tó dá wọn, àbí? Ẹ kí ló wà lójú screen yìí? Ẹ jẹ́ kí
You bring out the context. If you don't bring out the context, there's no way we are going to know because I told you the jinns mean varieties of things.
No, no, Ó ní. Ó ní báyìí, ó ní ṣe ti rí? Ẹni kò sẹ́ni tó dá, àbí? Ẹ gbọ́ àyà yìí, Sura 15, 55 àyà 15. Kí ni ìtumọ̀ ẹ̀? And he created the jinn of a smokeless fire.
Yes, and he created the jinns of a smokeless fire. This is a metaphoric word, which is telling you that there are some tribes that have not been subjected to civilization. They are wild tribe. They are violent. They have wicked behaviors. And so he's telling you that they are acting like a fire. They are because they have not been civilized. So this is what he's telling you. But when he's referring to Adam, it was So that's it.
Ta ni Mr. Fuad, ẹ dúró dúró.
It's not that a fire was created and a fire was
Ẹ jẹ́ ká mú díẹ̀ díẹ̀. Ẹ jẹ́ ẹ àfàmù Fuad, emergency stars, ẹ jẹ́ ká mú díẹ̀ díẹ̀. Ẹ jẹ́ ká jẹ́ àwọn èèyàn ní ká gbé yín àní gbé yín kù nítorí pé òdodo la fẹ́ káwọn èèyàn mọ̀. Tá a bá ti ríru mùsùlùmí báyìí, báwo làwọn èèyàn fẹ́ mọ òdodo?
Yes, you want the truth. And the and the truth will set the set Islamic world free.
We don't need to send him away. I need to send him away. Ẹ jẹ́ ká engage wọn. Now ẹ jẹ́ ká mú díẹ̀ díẹ̀. And he, who is that he? Ẹ jẹ́ ká mú díẹ̀ díẹ̀ bẹ́yẹn.
Allah.
He.
Allah.
Allah created. Kí ni, what's the meaning of created?
Created, to make.
Ẹ̀hẹ́n, ṣé metaphorical ni created yẹn? Allah ń metaphorically created, àbí?
No, it's not metaphoric.
Kí ni ìtumọ̀ created yẹn?
He made.
Made what? Ẹ ṣàlàyé made yẹn, how? Ẹ ṣàlàyé ẹ̀ fún wa.
Yes, I've explained it. So this This word jinn is talking about human beings, violent human beings.
Please. No, ẹ má àlọ́ jinn àlọ́ Mr. Fuad, ẹ jẹ́ ká dúró lórí nǹkan tá à ń sọ. Ẹ jẹ́ ká a ti mú yìí yẹn, Allah ni. Created yẹn la wà báyìí. Ẹ má lọ sí, ẹ má ti jẹ́ ká lọ síbi jinn. Kí ni ìtumọ̀ created tó wà nínú àyà yìí? Ẹ jẹ́ ká mú díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó dá wọn.
Ó dáa. Kí ni ìtumọ̀ dídá yẹn?
Yes, he created them. He made them.
Kí ni ẹ made what?
He made them.
As in As in what? Ẹ jẹ́ ṣàlàyé created yẹn. Ṣé metaphorical creation ni àbí spiritual?
Yes,
Eh?
Yes.
Yes.
He made the uncivilized tribe, those tribes that have not seen civilization. He made them wild. When they say fire, that means someone who is violent. So that's what he's talking about.
Ẹ má ti Mr. Fuad, ẹ dúró.
So he's talking about the violent nature.
Created, ẹ má ti jà lọ síbi nǹkan created là ń sọ báyìí. Is it metaphorical or
Ẹ ó dá wọn ni, ó dá wọn.
Kí ni ìtumọ̀ ó dá wọn yẹn? Ní tí mo fẹ́, ẹ má sọ̀rọ̀, ẹ má ti jẹ́ ká sọ lọ síbi jìn. Kí ni ìtumọ̀ ó dá wọn yẹn?
Ẹ Ó dá wọn.
Tí Allah bá ní mo dá Ádámù, ṣé ó wà metaphorical ni àbó jẹ́ reality?
Ó jẹ́ reality now.
Tálà bá wá ní ó dá àjọ̀nú, ṣé reality ni àbí fable?
Ẹ reality náà ni.
Ẹ̀hẹ̀, wá kí wá ni ẹ wá tún sọ fún wa pé
But it's telling you about their character. The character tó ń fi dá wọn, character fire ni, ní pé wọ́n jẹ́ èèyàn kan tó burú, wọ́n jẹ́ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wà civilized. They are causing mayhem in the society.
Ok, ẹ jẹ́ kí n gbé báyìí. Ta ni Iblis? Ta ni ta
That's why they said fire.
Ok, Mr. Fuad, who is Iblis? Is he metaphorical personality or
Yes, who is Iblis?
Eh? Who is Iblis?
Sorry?
Who is Iblis? According to Quran and Islam.
Hello? Yes, Yes, according to the Quran.
Who is Iblis? Yes, that's the question.
Yes, Iblis is probably, yes, is a woman who lived.
Woman, obìnrin.
Hello?
Ṣé obìnrin ni àbí?
I said Iblis is a creature. Is a creature.
Created by who? By who?
Allah.
Allah dá. Ṣé metaphorical ni àbí reality?
Reality is a yes, is a creation, just like Adam is a wọ́n jọ wà.
Ṣé Fine, Fine.
Iblis àti Adam. Wait, Iblis àti Adam.
Eh,
Iblis àti Adam, please hold on. Are you with me?
Yes.
Hello? Iblis àti Adam wọ́n jọ wà ní Iblis àti Adam wọ́n jọ wà ní they were on earth together on the Garden of Eden, which was on earth.
We are with you.
They were on earth together. But we know that when Allah asked the angels that I want to create a
Mr. Fuad, ẹ má ti já lọ bẹ̀. Ẹ dúró, ta ló dá?
I want to people.
Ẹ má jẹ́ No, ẹ má explain Mr.
We are going there. We are going. I'm trying to give people.
Fuad, Mr. Fuad, ẹ ní sùúrù, ẹ ní mi
Oh, I'm not changing the topic. Who is Iblis? I'm trying to give you the background.
No, ẹ dúró, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Oh God.
Mo fẹ́ káwọn mùsùlùmí tó wà nínú yàrá Ẹ mo mọ̀, but kì í ṣe ká fáwọkọ àwọn èèyàn ṣòfò.
We have enough time here.
Àwọn èèyàn ti ń complain pé ń pọ̀rọ̀ bọ̀. Mo fẹ́ káwọn èèyàn ródòdó lèmi ṣe ń engage yín náà. Tí mò ń béèrè lọ́wọ́ yín ni pé ta ni, ṣé Iblis yìí, ṣé Allah ló dá? Ẹ má sọ fún mi pé inú ayé ni kí ni àti ìbéèrè yẹn. Ṣé Allah ló dá Iblis? Tí ó bá jẹ́ Allah ló dá, who is Iblis? Ṣé jíìnù ni àbí metaphorical personality? Ẹ kàn dáhùn ní ṣókí, ẹ má lọ sí another thing. Tá a bá béèrè ní kẹ́ ẹ dáhùn. Ṣé metaphorical personality ni Iblis ni àbí àlùjọ̀nù? Tó bá wá jẹ́ àlùjọ̀nù, báwo lòun ṣe wá jẹ́ tẹ́ ẹ fi ní àwọn èèyàn kan ní àlùjọ̀nù? Ṣé èèyàn ni Iblis ń bí náà? Go ahead. The floor is yours. Garden of Eden is on earth. Mi fẹ́ deviate ni. Tá a bá ti bẹ̀rẹ̀ sí mú yẹn, á tún deviate lọ. Ìyẹn another issue tún nìyẹn. Paradise ní Garden of Eden wà, but mi tá a bá ti mú yẹn nísìn, ìyẹn la tún máa fà lójú. Ní tá a fẹ́ sọ lálẹ́ láàárọ̀ ẹ̀ ni pé ta ni àlùjọ̀nù nínú Islam? Mr. Fuadi, Iblis yìí ṣáàlùjọ̀nù ni? Tó bá jẹ́ àlùjọ̀nù ni, ta ló dá? Tá bá ní ta ló dá, ṣé metaphorical ẹ̀dá ni àbí èèyàn tó jẹ́ reality? Mr. Fuadi títí lọ o. Ah, nǹkan ń bẹ o. Tá a bá dẹ̀ ródodo báyìí, ká tún máa sá pamọ́ fún òdodo, ká máa pẹlẹngọ, ká máa yí bírọbírọbí. Kí ló dé táwọn èèyàn rí báyìí ná? Mr. Sunday, ẹ káàárọ̀, ẹ kújọ́ mẹ́ta.
Ọ̀gá mi sà, ẹ káàárọ̀ sà o.
Ẹ máa rọra, ẹ rọra o. Àwọn ọmọ wa ń kọ́?
Ẹ kúṣẹ́ sà. Àdúpẹ́ sà.
Ṣé ẹ rí rọtí? Ṣé ẹ rí pé ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí Jésù gbà yín là kúrò nínú ẹ̀sìn yìí?
Ẹ wò, just like bí ọ̀rọ̀ Pásítọ̀ Ṣeun máa ní ẹni tó bá máa defend Islam.
Mo bá yín yọ̀.
Irọ́ ìtọ́ ẹnu àgbẹ̀, ẹni tó bá máa defend Islam, ìtọ́ àgbẹ̀ lẹ́nu. That's the truth. The man is just so trying Like to create, is the one creating narrative, his own narrative. Gbogbo àwọn nǹkan tí wọ́n ń sọ yẹn, àwọn new theology ni tó jẹ́ pé kò ní basic source wọn tí ẹ lè find the meaning to. Tẹ bá ní pé okay, kọ́ lọ ka tẹ̀síìrì àwọn nǹkan tó ń kà yẹn nísìnyí, ẹ rí wípé gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn kò nítumọ̀. So defense wọn máa jẹ́ wípé okay, èèyàn ṣáà ló kọ tẹ̀síìrì. Nǹkan tó máa sọ fún yín nìyẹn at the end of the day, wípé èèyàn ṣáà ló kọ tẹ̀síìrì. But even that Surah 55 verse 15 tẹ́ gbé wọn lọ yẹn, tó sọ wípé okay, àwọn èèyàn kan tí wọ́n dá, wípé jíìnì níbẹ̀ yẹn, nǹkan tó túmọ̀ sí ni wípé àwọn èèyàn tó jẹ́ pé wọ́n dá tíwà wọn le, tí wọ́n burú. But verse 14, ó ti distinguish already wípé a dá èèyàn, we created mankind. Ẹgbọ́n, ó ti distinguish verse 14 ẹ̀ wípé we created mankind
Ẹ jẹ́ kí n show ẹ lójú screen.
Ní verse 14. So ó ṣe wá jẹ́ wípé okay, verse 15 yẹn kò wá dárúkọ wípé okay, we created some men from flame of fire, ó wá dárúkọ jinn. So
In fact, tí ó dùn mí tí mixer mi ò ṣe dáadáa ni mo ní conversation tèmi àti wọn ti jọ ṣe tẹ́lẹ̀. Mo fẹ́ try láti play ẹ̀. Ó jẹ́ nǹkan tó pani lẹ́rìn-ín pẹ̀lú nǹkan tí arákùnrin Fuad sọ. Ẹ jẹ́ kí n bí àwọn èèyàn.
FSP Fuad ń pa irọ́.
Irọ́
Ẹ̀rí question tí mo béèrè tí kò lè dáhùn, Fuad ń parí burúkú irọ́.
Kò lè dáhùn.
Ṣe rí nǹkan tó ń sọ yẹn, ó kàn manipulate everything together ni. Nígbà tí ó tún yá, ibẹ̀ tí máa ti mọ̀ wípé téèyàn bá mọ̀rọ̀ pa, èèyàn máa fi irọ́ sọ̀rọ̀ kí irọ́ yẹn má bàa já ni. Ó wá yá, ṣàìtàn wá dobìnrin. Tó sì gbàgbé pé Islamic tradition jẹ́ kó yé wa pé ṣàìtàn hermaphrodite, ó ní kíní ọkùnrin àti obìnrin tó bá ti mí báyìí, wọ́n máa wọ́n máa reproduce.
Wọ́n padà Wọ́n padà kọ́rọ̀ yẹn jẹ. Àwọn Náà àwọn ti ṣe ní so wọ́n ti ní ẹ creator ni.
Ọkọ̀ jẹ.
So creator.
Creation. Wọ́n tún wá ní Bacteria. A béèrè pé bo ló kọ sí nínú Quran níbẹ̀. Even nínú Islamic tradition, kò síbi tó kọ síbẹ̀. Ewé tí wọ́n sọ pé kán máa fọmú pé ẹlẹ́ẹ̀mẹ́ta ń pé bacteria medically, ṣé omi tẹ́ fi fọ imú yọ bacteria kúrò ni?
Ẹ àwọn Islamic narration tó ti ṣáájú yẹn kò sọ pé jíìnì, ó ní ṣàìtàn. Ṣàìtàn ló pè
Ṣàìtàn ẹ ṣe jáde pé ṣàìtàn sleep in your nose overnight.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n play audio yìí náà.
Inú mi wá
Ẹ jẹ́ ẹ Bra Sunday, dúró náà, mo fẹ́ play audio, tẹ́ bá gbọ́, ẹ jẹ́ kí n mọ̀.
Okay, sir.
Ṣé ẹ gbọ́?
Rárá o.
Ẹ gbọ́?
Rárá sir.
Ẹ gbọ́ àbí? Ẹ jẹ́ kí n lo another.
Àtọ̀.
Ẹ jẹ́ dúró náà, mo fẹ́ ká gbọ́ díẹ̀ lára àwọn nǹkan tó sọ ni o. Ẹ mo ń bọ̀ o. Báwo ni, ṣé ẹ gbọ́ báyìí? Ẹ gbọ́?
Rárá o. Bẹ́ẹ̀ ni sir.
Kí wá ló dé tí mixer mi ṣe báyìí? Tí ẹ bá gbọ́ nǹkan tí Fuad ń sọ, ẹ wò ó, ẹ máa rẹ́rìn-ín, ẹ máa tàkìtì. Ẹ jẹ́ kí n wò báyìí. Ẹ gbọ́ báyìí náà?
Kò jáde, ó ń kùn.
Rárá.
Ó ń kùn, ó ń ṣe yan.
Ó ń kùn ní
Bẹ́ẹ̀ ni.
Ẹ má worry, màá try láti wá nǹkan kan ṣe sí i. Ẹ bá gbọ́ nǹkan tí Fuad ń sọ fún mi. Ah, ẹ wò ó, mo dúpẹ́ pé mo jẹ́ Kìrìsìtẹ́nì o. In tó mú wa débi nǹkan tá à ń sọ yìí, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ pé tá a bá ní ká deviate lọ síbẹ̀. Ṣe rí, mùsùlùmí máa ń ṣe nǹkan kan. Mo dẹ̀ fẹ́ kí àwọn Kìrìsìtẹ́nì náà kẹ́kọ̀ọ́ nípa kíni gbogbo kó àwọn ọ̀pọ̀lọpọ̀ ti mọ̀. Tẹ́ bá ti bi wọ́n ní há, wọ́n wá dáhùn abidi. Há la béèrè, wọ́n wá dáhùn abidi. So wọ́n wá fún yín ní gbódídí ṣán, nítorí abidi yẹn ní láti respond sí mẹ́tẹ̀ẹ̀ta. Kò sí yẹn. So ibi tẹ́ bá ti ń respond sí mẹ́tẹ̀ẹ̀ta, àkókò yẹn á pé ọ̀ọ́kán rí pé ẹ̀yin gan ò ní ẹ̀ ní láǹfààní àti lè sọ̀rọ̀ síbi tọ́rọ̀ ń lọ gan. So ìdí nìyẹn tá a ṣe máa ń àwọn máa ń ní kò yẹ, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Tẹ́ bá ti ń fún mùsùlùmí láyè lásọ̀rọ̀, ẹ máa dá padà sórí nǹkan tẹ́ ẹ ní kó sọ.
Tẹ́ ẹ̀ bá ti dá wọn padà, á la ní kó sọ abídídégbì ni ó máa sọ. Ibi tí a bá ti ń gbìyànjú láti dá àwọn abídífígbì, ọjọ́ ti lọ, ẹ ní achieve anything. Ẹ wo Fuad, á ní kó sọ pé níbo ta là ń jọ̀nù, ta ló dá wọn? Fuad ló ń sọ̀rọ̀ nípa Bible, Fuad ló ń sọ̀rọ̀ nípa Jésù, Fuad ló ń sọ̀rọ̀ nípa oríṣiríṣi àwọn Saitan kìíní kan. Rárá, níta bí ó ní pé ta làwọn àǹjọ̀nù tó wá bá ànábì, àwọn 10 tá a rán sí kó wá bá. In fact, àwọn wo ni ó lọ sí ẹgbọ́n ńgbà tí mo bí mo láwọn wo ló lọ sí nínú audio yìí tí èmi àti ẹ̀ kọ́kọ́ jọ sọ, kó wá pé àkíní yóò máa yẹ kémi nìkan máa dá gbọ́kẹ̀, ẹ jẹ́ kí n ṣe torí èmi àti ẹ̀dájọ́ ń sọ̀rọ̀ mọ́ pé ọlùdé kúkú wà, àwọn èèyàn máa wà nílé. Ẹ jẹ́ ní Nàìjíríà bí mi mọ̀ bí àwọn èèyàn wà nílé ọ̀hún, káwọn èèyàn ti ṣiṣẹ́ lọ ní àwọn tó wà ní diaspora, ṣùgbọ́n àtàwà nílé wọ́n á máa gbọ́, àwọn tó kù á máa gbọ́ wa later. Pé ẹ jẹ́ káwọn tó kù náà bá mi farabalẹ̀ ká entertainment lèmi rí nítorí bí ìgbà téèyàn kàn dánú, kéèyàn kàn dánú èèyàn, kéèyàn kàn pààyàn lẹ́rìn ni. Fuad ní mo láwọn wo ló lọ sọ́dọ̀ Allah tán lọ ń yọ, tán lọ ń yọ, tán lọ ń jí Allah wò ní paradísì, tálà wá ń yin missile sí wọn. Fuad ní àwọn ṣáwọn archaeologists àbáwọn geologists àbáwọn wo tán máa ń ṣèwádìí ni àwọn ni Allah ń báwí ń bẹ̀ yẹn. À àyà mi já, mo pariwo sínú.
Táwa ni Allah tó wá ju sáàbù nínú káṣí ẹ̀ sọ wípé òkè àwọn astrologist ni àbí àwọn astronaut.
Astrologist.
So ta ni Allah ti ju sáàlù nínú wọn tó wá jábọ̀? Ṣèbí nǹkan tó lóun máa ṣe fún wọn.
Again, Fuad tún sọ nǹkan kan, ó ní ṣàìtánì kọ́ ni Iblis, ó ní ṣàìtánì yàtọ̀, Iblis yàtọ̀. Ibẹ̀ yẹn la dé tí mo wá wò pé ó yẹ káwọn aráalé náà bá mi dá sí i, ló jẹ́ kí ibẹ̀ yẹn la mo ṣe fẹ́ play audio yóò dùn mí tí audio yìí ò kò jáde nínú mixer. Ohun mi mo dẹ̀ fẹ́ kó bá program yìí lọ ni mo fẹ́, torí ó dùn mí gan tí mi rí gbé jáde. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ tí mixer mi ò gbé jáde, bóyá kí n dẹ̀ restart ni. Ẹ̀yin aráalé, dúpẹ́ pé o jẹ́ Kìrìsìtẹ́nì. Tẹ́nìkan bá ń tàn ọ́ jẹ, tán fẹ́ fi ẹ̀sìn burúkú gbá ọ dànù kúrò lójú ọ̀nà ìgbàgbọ́. Ẹ mọ nǹkan tó fà á tí Fuad gbàgbọ́ pé kò sí àlùjọ̀nù. Tí ò bá dẹ̀ ti sáàjọ̀nù, kò lè sí áńgẹ́lì. Tí Fuad bá gbàgbọ́ nínú áńgẹ́lì, definitely ó yẹ kó gbàgbọ́ nínú àlùjọ̀nù. Fine, àwọn àǹjọ̀nù wo ló ń bá Allah lágídí tó sọ pé èmi á lọ tán àwọn èèyàn jẹ? Fuad sọ pé Allah ló dá evil thought. Ó ní evil thought ni. Ta ló dá? Allah ló dá ní paradise. Ó ní bẹ́ẹ̀ ni, Allah ló dá evil thought. Evil thought, Allah wá ń bá Allah lágídí. Ó wá ń sọ fún Allah pé ní tó dá ìmì ní tẹríba fún un.
Àbí o, the same evil thought yẹn, ṣé evil thought ní Allah ní pé kó tẹríba?
Evil thought ló ló máa tẹríba.
Ó ní pé kó Tẹríba fún Allah.
Evil thought yẹn.
So Ta ni inú ta ni evil thought yẹn wà?
Allah, ó lálàá ló dá.
Ṣé evil thought dá dúró?
Ó ní Allah ló dá separately, òun ló wá ń bá Allah lágídí. Ó ti wá sọ Allah di púrúǹtù tí ò lágbára kankan. Èmi kọ́ o, Fuad fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀ o.
Àbí o.
Ó ní evil thought tálà dá, ó ń bá Allah lágídí, ó ti sọ Allah di aláìlágbára. So he said a lot of things tó jẹ́ pé àwọn mùsùlùmí gan bá gbọ́, wọ́n lè fọ́ Fuad létí pé irú ìsọkúsọ wò rè.
Ó ti wá strong
Fuad, arákùnrin Fuad, tẹ́ bá ń gbọ́ wa, ìmọ̀ràn wa fún yín ni pé kẹ má ronú eré pé wọ́n gba 1 million láìpẹ́. Tí mo tẹ̀ kọ́ fi bẹ̀rẹ̀ pẹ̀lú ẹnìkan, ẹ gba 1 million lẹ́dákẹ́, tẹ́ wá ṣẹnu mẹ́rin, ẹ sọ fáwọn èèyàn mọ́, ẹ tiẹ̀ ní àyàn ní ẹgbẹ́lẹ́ wọn ní ó ti tán. Now, ẹ má retí pówó tẹ̀ ń gbà kẹ́ ẹ dúró nínú Islam. Òtítọ́ ṣe pàtàkì o. Tẹ́ ẹ bá ro ti owó ṣe rí nǹkan kan mo dẹ̀ tún fẹ́ sọ kí n tó lọ sí ọ̀rọ̀ tí mo sọ. Àwa Kìrìsìtẹ́nì, ẹ má jẹ́ ká máa sọ pé ẹ jẹ́ ká lé mùsùlùmí, ẹ jẹ́ ká jábọ́. Nítòótọ́, àmọ́ gbogbo wa láti mọ̀ pé irọ́ ló ń pa, ṣùgbọ́n ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn ò mọ̀ o. Ṣe ráwa tá a ti mọ̀ yìí, arórí ọ̀fẹ́ gbà tá a fi mọ̀. Ṣe rí tá a bá gé mùsùlùmí wá, kì í ṣe nítorí títí wa àbí nítorí ẹ̀yin tẹ̀ ń wò wá. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì máa wo program yìí lẹ́yìn. So nípa báyìí, Ọlọ́run lè lò ó láti jẹ́ káwọn náà rí pé ẹ ṣé kinní wà nú ẹ̀sìn wọn. Mi mọ̀ bí àwọn èèyàn wa understand, mi mọ̀ bí arákùnrin bíbí kò lè bá mi ṣàlàyé díẹ̀ sí. Ìdí tá a ṣe ń gbé wọn wá nìyẹn. Kì í ṣe pé bí a mọ̀, kì í ṣe pé a mọ̀ọ́mọ̀ fẹ́ fi pa mídíà bá fẹ́ fi ṣàwàdà. A ti mọ̀ pé rọ́ ló ń pa, ṣùgbọ́n àwọn tó jẹ́ mùsùlùmí mi ò gbàgbọ́ pé rọ́ ni. Ṣùgbọ́n tó bá ń gbọ́ lẹ́nu mùsùlùmí ẹgbẹ́ wọn, táwọn náà rí bó ṣe ń sọ̀rọ̀ òye nípa bẹ́ẹ̀, Ọlọ́run lè lo àǹfààní yẹn láti mí sí wọn. So kò sí mùsùlùmí tẹ́ máa gbé wá tí ò ní parọ́. So tá a bá gbé wọn wá, a lè rí àwọn àṣírí míì tú síta fún àwọn aráalé. Ìdí nìyẹn tá a ṣe ń gbé wọn wá. So kì í ṣe pé bí a mọ̀, Kì í ṣe pé bí a lóye irọ́ tó fẹ́ pa. Àwa náà mọ̀. In fact, ó ń rùn létí, ó ń já mi lára jẹ. Bẹ́ẹ̀ ló ṣe ń jẹ́yìn náà lára jẹ, ṣùgbọ́n mo pa á mọ́ra nítorí mo fẹ́ kó òdodo yẹn di mímọ̀ fún àwọn aráalé tó máa wo program yìí lẹ́yìn ọ̀rẹ́yìn, yá lẹ́yìn ọdún kan, ọdún 2. Àìmọye tọ́lọ́run ti lọ àwọn program bẹ́ẹ̀ fún, tó bá ń gbọ́ tí àáfà wọn ń sọ̀rọ̀, àbáwọn tí wọ́n gbàgbọ́ ní ustaz, láwọn èèyàn tí wọ́n gbójúlé bí ẹni tó jẹ́ mùsùlùmí tó ń defend àwọn. Ìdí nìyẹn tá a ṣe ń gbà wọ́n láàyè. In fact, another type of Muslim ni Fuad Ismaila, another type of Muslim ni Muritala, another brand of Islam tún lòun. Adégúnwà, another brand lòun. Adépọ̀jù, another brand lòun. Àwọn wọ̀nyí lá máa jáde láti sọ fáwọn èèyàn pé Kírísítẹ́nì wọ́n takora wọn. Ẹ̀hẹ́n, yà ẹ gbọ́, Dr. Ismail ti dé o. Fuad is now Islamic source for you to come to a conclusion. No Muslim n tó pera rẹ̀ lèmi ń sọ. Ìwọ lè sọ fún un pé kò ń ṣe mùsùlùmí. Fuad ní mùsùlùmí lòun. In fact, emergency stars ló pera rẹ̀. Bí ẹ̀yin náà ṣe pera yín ní doctor, kí wọ́n sọ pé ẹ̀ kì í ṣe doctor rárá o. Ní tẹ́ pera yín ni mo máa ń pè yín. So Fuad ní òun lóye nípa Islam. In fact, àtijọ́ ń sọ̀rọ̀ lọ ìgbàgbọ́ rẹ̀. Tẹ́yìn bá wá rò pé nǹkan tó sọ wrong, ẹ lè correct ẹ̀ náà. So mi wrong láti nǹkan tó pera rẹ̀ ni. So mi ì dẹ̀ fẹ́ defamation of character ní kí n sọ pé kò jẹ́ nǹkan tó jẹ́. Èmi ò wádìí rẹ̀, mi ì mọ irú ipò tó ní. So òun ló pera rẹ̀ bẹ́ẹ̀. Nígbà tá a wá ń ṣe ìtakùrọ̀sọ pẹ̀lú rẹ̀ la máa mọ̀ pé à Fuad yìí, ẹlẹ́tàn ayé òun ọ̀run ni nǹkan tí Fuad sọ. So Fuad, nǹkan tó pera rẹ̀ ni mo pè é, kì í ṣèmi ni mo fún un ní title yẹn. Are you getting it now? So ohun tó pera rẹ̀ dẹ̀ ni òun lọ́dọ̀ ní olódẹ̀ sọ pé apẹ́ kájọ sọ̀rọ̀ lórí ẹ̀. So kò kí ta lèmi tí màá ní pé mi sọ̀rọ̀ lórí ẹ̀. Owó n tó fún ọ̀rọ̀ yìí wá, jẹ́ kí n mú tó mú ọ̀rọ̀ yìí wá ni pé wọ́n gbàgbọ́ pé kò sí nǹkan tó ń jẹ́ jínù tó ń wọ ara èèyàn, pé àwọn àáfàá tó máa ń láwọn ṣe rúkìá fáwọn èèyàn, pé wọ́n ń ta àwọn èèyàn jẹ ni, pé state of mental health ni àwọn tó bá láwọn ráǹjọ̀nù táǹjọ̀nù wọnú ara wọn, pé kò ń ṣe spiritual thing kankan, kò sí nǹkan tó ń jẹ́ jínù. So òun ló fà á. Ọ̀rọ̀ àáfàá kan la sọ débi, mi dẹ̀ fẹ́ dárúkọ àáfàá yẹn, mi fẹ́ kó má dà ipá ń sọ̀rọ̀ ẹlòmíì, ọ̀rọ̀ ìdílé onídìílé lórí ẹ̀rọ ayélujára. So òun ló fà á tá a fi sọ̀rọ̀. Èmi àti personally la jọ ń sọ̀rọ̀. So mo wá wò pé ah, n tí Fuad ń sọ yìí, n tó gbé wa wá nìyẹn o. N tó ń sọ yìí, ó rí ẹ káwọn èèyàn kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ tó bá jẹ́ tòótọ́, nítorí èmi rí i pé bí ẹ̀tàn jẹ ni. So mo ṣe rò pé káfẹ́ kan tú sí gbogbo ayé, tẹ́ bá láyà láti wá sọ fún wa káwọn ayé gbọ́, ló fà á tá a fi wá sórí ètò. So kì í ṣe pé bí a sọ wọ́n di scholar àbí nǹkan tó pera rẹ̀ ni. So kò jẹ́ bó ti jẹ́. Mr. Ismaila ó ní kò sí tó ń jẹ́ àǹjọ̀nú. Gbogbo ayé rẹ̀ ti gbọ́ ní ìsìn, àti mọ̀ pé Fuad ní thought ní Allah create thought ní paradise. Thought yẹn náà ló wá ń bá là lágídí. In fact, ó ní àwọn Júù ní, ó tún níbi ó tún ní àwọn Júù ní àwọn àǹjọ̀nú tí ó lọ ń gbọ́ Kùránì yẹn. Ó láwọn Júù ní tó lọ ń yọ́ Kùránì gbọ́ lọ́dọ̀ Muhammad. Ànábì ní àwọn gbogbo èèyàn ló ní ṣàìtàn tiẹ̀, ṣùgbọ́n àwọn ṣàìtàn tòun, àlùjọ̀nú tòun, wọ́n ti tẹríba, wọ́n ti di mùsùlùmí, so wọn lè command òun láti sọ ọ̀rọ̀ burúkú. Ṣùgbọ́n wá rí satanic verse, ààrẹ ẹ̀yà Kùránì tó sọ pé kò sí òjíṣẹ́ kan àfi kó sọ ọ̀rọ̀ ṣàìtàn tí ṣàìtàn máa ń sọ ọ̀rọ̀ rẹ̀ sínú ìran tó bá rí. Ṣùgbọ́n àwa àlà ìtí ṣàìtàn bá sọ, a máa ń yọ ọ́. Ṣùgbọ́n ó dẹ̀ sọ pé ṣàìtàn tòun kò command òun fún evil. Eléyìí tí ṣàìtàn wá sọ sínú ọ̀rọ̀ rẹ̀ yìí nǹkan, ṣé good ni? That's another contradiction in the Quran. So ìpè yìí lọ fún ẹ ṣe ń ṣọdún yìí, ẹ má kàn ẹ jókòó kẹ́yìn náà yẹ àwọn nǹkan tá à ń sọ yìí wò, ẹ gbé sí làákàyè. Ìwọ tó bá jẹ́ mùsùlùmí, gbé sí làákàyè, yẹ̀ wò fínífíní, ṣódodo ni, ṣé rọ́ ni, ṣótìtọ́ ni. Ẹ má kàn ní ẹ mo fẹ́ defend Islam, èmi náà gbúdọ̀ defend ẹ̀. Ah, nǹkan bí mi sí ni, nǹkan bí yín sí kọ́ o. Ṣótìtọ́ ni Islam? Ṣótìtọ́? Tó bá jẹ́ òtítọ́, ẹ ti ṣe wá lè defend ẹ̀. Mr. Sunday, ẹ fẹ́ sọ nǹkan kan?
Ẹ wo, ẹ kú ṣẹṣẹ, ẹ má bínú. So call kan ni mo receive tó cut me off kúrò ní ètò. So mo mọ̀ bóyá ẹ rí comment Mr. Ismaila.
Òun náà ló wà lójú screen yìí.
Yeah. So àwọn náà ń try, mo dẹ̀ mọ̀ pé Muslim ló máa jẹ́. So láti okay, so àwọn ló ń try láti fault Mr.
Oh, Dr. Ismail
Fahud.
Àbí Fuad, wípé wọ́n ti fẹ́ create ara wọn as Islamic source. So tó jẹ́ wípé bóyá nísìnyí tá a bá ti nídìí àwọn tafsir, so a máa consult Mr. Fuad, opinion wọn náà lórí àwọn tafsir.
So tá a bá nídìí tẹ̀fsíìrì nísìnyí, Mr. Fuad, ẹ̀yin mùsùlùmí, tá a bá ti fẹ́ ṣe tẹ̀fsíìrì alukoran, ẹ pé Mr. Fuad, wọ́n á bá yín gbọ́n kùránì yín yẹ́bẹ́yẹ́bẹ́. Mr. Fuad, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu nínú owó tẹ́ ẹ gbà láìpẹ́ yìí àtàwọn owó táwọn ẹ̀ ti send sí yín, ẹ lè kọ kùránì tiyín, emergency Quran, emergency Quran. Ẹ kọ́, àwọn èèyàn máa rà o. In fact, èmi náà rà. So á wà nù archive mi pé Mr. Fuad ti ṣe Quran nìkan, emergency Quran. Tẹ́ bá ti wá ṣe, tẹ́ wá ṣe tẹ̀fsíìrì, emergency tẹ̀fsíìrì, tẹ̀fsíìrì onígbọmọgbọmọ, ẹ ṣe. Tẹ́ bá ti ṣe, àwọn èèyàn máa rà á. Bí a nípa bẹ́ẹ̀, owó wa tún pọ̀ lákàntì yín sí. Inú wa máa dùn tẹ́ bá ṣe bẹ́ẹ̀.
Hello sir.
Yes sir.
Sir. Mo like question kan tí ẹ béèrè wípé okay, ta ló create jínì? Instead of call answer straight, èmi ò mọ bí ìbéèrè yẹn ṣe dàrú. Ta ló create jínù? Okay o, wọ́n create ẹ̀ ní o, wọ́n ò create ẹ̀ o, ó dára ẹ̀ ní o, Allah ní o, simple. Ló wá di wípé okay, ó lè jẹ́ kinní kan. That is, wọ́n fẹ́ wo context láti lè fi support irú tẹ̀síìrì títí wọn yẹn, locally made tẹ̀síìrì wọn, láti lè ipò òkè kí ni context kan tẹ́ bá fẹ́ sọ. So òun la máa lò láti fi mọ irú irọ́ tá a bá máa pa níbi bí yìí. So tí ọba ní pé káwọn dáhùn, ọmọ wípé oríṣiríṣi, tó bá ní Allah ló dá, wàhálà ni. Tó bá ní pé ó dára ẹ̀ ní, wàhálà ni. Tó bá ní ó
Fuad ti ní halal, Fuad ti dá mi lóhùn, ó dẹ̀ wà recorded. Òun mo fẹ́ play gan tí kinní yẹn ò jáde tẹ́lẹ̀ gbọ́. In fact, ẹ jẹ́ n wò bí ó ní Allah ló dá, ẹ jẹ́ n tún wò bí a máa rí gbọ́ báyìí, máa play báyìí.
Okay.
Ṣó ń jáde?
Ẹ̀hẹ́n, ó jáde báyìí.
Ah, òun kọ́ nìyẹn, eléyìí ni.
Mr. Fuad. Hello.
Ṣé ń gbọ́?
Yes sir.
Hello.
I can hear you.
Yeah. Ní tí mo ń béèrè ni pé ṣé ẹ̀dá kan tó yàtọ̀ sáwọn èèyàn ni Shaitan àbí kì í ṣẹ̀dá tálá dá?
Yes, in that sense, what I would like to tell you, you are talking about Shaitan and Jinn. They are two different
They are not. They are not. Shaitan is a jinn according to Quran. So it's not different thing. Ṣé ẹ̀dá kan ni Shaitan tó sì yàtọ̀ sáwọn èèyàn? Mo mọ ibi tí mò ń lọ o. I want you to be sincere. Ṣé ẹ̀dá kan tọ́lá Allah dá àbí thought lásán ni Shaitan? Because me understand the answer tẹ́ ń give me fún mi látàárọ̀.
Yes, it's a thought.
Kì í ṣe ẹ̀dá.
Yes, it's a thought.
Báwo ló ṣe wá wá? Báwo ni Shaitan ṣe wá sínú thought tó wá jẹ́ kó lò, tó wá dá dúró, tó wá ń control àwọn èèyàn? Báwo ló ṣe jẹ́?
Ṣé Bra Sunday ń gbọ́?
Quran ni ẹ má sọ lórí ara yín o, ẹ fún mi ní Quran verse tó sọ nǹkan tẹ́ ń sọ ni o.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Yeah, that's why it's in the Quran that it's in the Quran that the believers will be protected from Shaitan, that from the evil thought. So that is it.
Báwo ni Shaitan ṣe wá? That's my meaning. Wọn ni wá protected. How? Báwo ló ṣe wá? Ṣé ọ̀dọ̀ ẹni tó fẹ́ protect wa náà ló ti wá ni àbó kàn wá from nowhere?
Yes, from yes, Allah. Yes, yes, Allah also. No.
Allah ló fún wa ní evil thought.
Yes.
Ó dẹ̀ tún fẹ́ protect wa from that evil thought.
Ah, excellent.
The Bible says, I
Ṣé ẹ ti rí ọgbọ́n tó lò? The Bible says.
The Lord created peace and evil. It's in the Bible.
You are, ṣé o agree pé Ọlọ́run ló dá Shaitan? Ìwòsàn Ọlọ́run alákọ̀ọ́ ló dán tún ní pé Bible ló tún fẹ́ máa lò. Mr. Fuad, be straightforward with me, sir. Ṣé nínú Bible a gbà pé ẹ̀dó Ọlọ́run ló dá Shaitan? Ṣé nínú Bible Ọlọ́run ló dá Satan? I agree, ìyẹn ò ṣe problem. Mo à ń bí nísìn, Satan ò dẹ̀ kí ń ṣe thought nínú Bible.
That's what I'm trying to use the Bible to justify.
No, I'm not using Bible. Èmi gbogbo nǹkan tẹ̀mí béèrè, Bible wa sọ ń pa ẹ̀. Quran lẹ fẹ́ sọ fún mi pé kò sọ nǹkan kan tó relate with Bible, so don't go back to the Bible. Stay with the Quran.
No, you know what I'm trying to tell you. What I'm trying to tell you is that the books all agree that the books agree that Allah was the one that created Satan. And for those believers who are steadfast, they won't be deceived by Satan. So that's what
Yes, nǹkan tí mo wá ń béèrè ni pé ṣé ẹ̀dá ni àbí nǹkan tí ò ń ṣe ẹ̀dá? Torí a rí severally in the Quran tó ń sọ̀rọ̀, a rí severally in the Quran tó tán dá yàtọ̀ sí èèyàn, a rí severally in the Quran tó ń engage Allah, tó ń engage àwọn èèyàn. So tó sí lá tó bá pé thought ní inú èèyàn ní thought máa wà. If nǹkan tó lálàá create tí ì ṣe èèyàn yìí, tí ì ṣe ẹ̀dá yìí, tí ì ṣe nǹkan kan yìí tó jẹ́ pé inú èèyàn ló wà yìí, kílé tó tún wá yàtọ̀ tó ń bá Allah sọ̀rọ̀, tó tún yàtọ̀ tó tún bá àwọn èèyàn sọ̀rọ̀, tó tún yàtọ̀ tó tún ní a máa dá ọ̀run àpáàdì fún, ó máa lọ sọ́run àpáàdì specially. What are you telling me, Mr. Fuad?
There's nowhere in the Quran. Hello, sir.
Yes.
There's nowhere in the Quran that says Satan is going to hellfire. There's nowhere in the Quran that says Satan is going to hellfire.
Ṣé jinn ní Satan àbí kìí ṣe jinn?
If you can show me where they say Satan is going to hellfire.
I will show you. I'm asking now. Ṣé jinn ní according to Quran, is Satan a jinn?
Satan,
Iblis, ṣé kìí ṣe jinn ni? Hello?
Satan is not from Iblis now. Get it wrong. Get it.
Okay, Iblis kìí ṣe Shaitan.
Yes, they are two different things.
Okay, who is Iblis?
But because when you read the Quranic verse, when they were told to bow to Adam, it was Iblis that refused to bow to Adam. Then when they were told to go and eat the fruit, it was Satan that deceived them to eat the fruit.
Satan tí ì ṣe ẹ̀dá. Ẹ ó dáa, two different things ó dáa. Who is Iblis? Who is Iblis? According to Quran.
Yes, Iblis is a Iblis. What I mean by Iblis is evil thought.
Evil thought. Ó ní òtún báwò fún Adam. Evil thought ò báwò fún Adam. Níbo ló ti wá wá? Tí Allah ń bá sọ̀rọ̀.
To make a scenario that despite the powers of men, the dominions of men, if men are not, if they are not steadfast, if they are not steadfast, the evil thoughts, that's evil thoughts, they won't be able to subject, they won't be able to pacify the evil thoughts. But the angels, when Allah told all of them, he said he told the angels, because the command was for the angels. If you read that Quranic verse, please, can you tell me the
No, go ahead, go ahead. We don't need to quote. Let's ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. Kò sí ìyọnu.
No, I just want to clarify. Please, can you just help me to get the verse? The verse where they were told to, where the angels, I know it's Surah Al-Baqarah, but I can't really recall the verse.
Sura 2, ó tún wà ní Sura 18 náà. Sura 2. But ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ because of our time. Mi mọ àyà yẹn lórí.
No,
It's Sura 80 something, Sura 2 verse 80 something.
No, I need to clarify something.
Sura 2
Sura 2 80 something, it should be 82 or so, 87 or so, around there about.
30, bóyá 33 àbí 34.
Now, okay. I remember the time when we said to the angels, because the Quran was, the statement was referring to the angels, that we refer to the angels that they should submit to Adam, and they all submitted. But Iblis
But Iblis did not. He refused.
Ìyẹn thought.
And was too proud.
Iblis Was a thought, right? Àbí ẹ̀dá ni?
Yes, so these are.
Èwo ni yes? Èwo ni yes? Ṣé thought ni àbí Báwo yẹn?
Yes, thank you.
Is it a thought?
No, this was telling you that the angels were ready. I'm coming. Because when Adam became an image of the attribute of God and is a prophet, so God ordered the angels to serve him. God ordered the angels to serve him. But
Àní ṣé Iblis yẹn, ṣé thought ni àbí ẹ̀? You are not answering the question. Is it a thought or a person?
It's a thought. Iblis, now, let me tell you about Iblis now. It's a thought because Iblis, it must be clearly understood that Iblis was not one of the angels.
Sure.
Because
Thought of who? Thought ta ni? Thought ta ni Iblis? Thought ta ni? Àbó dágbó ni thought, evil thought ta ni?
Yes, evil thought.
Of who?
Evil thought which Allah uses is evil thought.
Allah uses evil thoughts.
This is an evil thought. Let me give you a
No, we should not deviate.
Hold on.
Used by Allah.
We have a lot of time now. Let me give you a brief explanation.
I want straightforward answer, Mr.
Let me give you a brief
Fuad. I need no answer to go straight forward. We should not be doing dancing around the topic. Evil thought, ta ni Shai Iblis? Just go straight to the point. You don't need to give me scenario. Thought ta ni? Èèyàn ló máa ní thought, ẹ̀dá kan ló máa ní thought. Thought ò lè dá dúró fún rẹ̀ tó bá fẹ́ prove me wrong lóko. Can a thought be standing alone, be talking to Allah, be talking to Shaitan, be talking to men, even be ó máa lérí sí Allah pé òun máa ta àwọn èèyàn jẹ? Thought ta ni? It should be thought of someone. Ah, Yes, go ahead.
Yes, that, Those conversations, these are metaphoric. These are nature.
What do you mean by metaphoric? Ṣé event yìí ò ṣẹlẹ̀ ní? Ṣé wọn lé Ádámù sọ̀kalẹ̀ sínú ayé ni? Ah, metaphoric báwo? Ṣé lílé Ádámù yẹn náà metaphoric ni?
These are conversation. These are metaphoric in nature.
No, metaphoric.
And If I look at the Bible text, when the Bible said it was a snake that Iblis turned into a snake, Iblis turned to a snake and told And told, I'm coming, I want to make out a point there to educate our viewers.
Serpent, serpent, serpent.
I want to make out the point. When Allah said in the Bible that the Iblis turned to a snake, and the snake told Adam.
Serpent, serpent.
Yes, it's a snake. And the snake told Adam to go and eat the fruit. My own assessment of that scenario was that when Adam was inside the garden, Adam saw a snake, and the snake took Adam to where there was a Adam was following the snake because he was surprised to see the snake. Adam followed the snake to where there was a fruit. So that was how I would put it. But yeah, that was how I would put it. But in a real sense, that would have been what happened actually.
So what about the Quran? Now, go back to the Quran. I'm asking about Quran now.
Adam.
Give me a explanation of the Quran, not the Bible. I want explanation on the Quran.
Now, yes, so on
Whose thought is Iblis? Whose thought?
Let me talk now.
Go ahead.
I'm trying to give you an explanation. All right. Now, what I happen to know about Iblis is that, yeah, Iblis is an evil spirit opposed to the angels. And Iblis has been given a name because he possessed the attribute. He possessed the attribute of being deprived of good and of being left bewildered in the way and of despairing of God's mercy. Iblis was not Satan spoken in Quran chapter 2 verse 37. So there is difference between Iblis and Shaitan. But the Quran mentioned the two names side by side. Wherever the story of Adam is given, But everywhere a careful distinction is observed between the two. That the Quran, wherever the Quran speaks of a being who, unlike the angels, refused to serve Adam, the Quran will say Iblis. And wherever it speaks of the being who made Adam to eat the fruit, it talks of Satan. So there's a distinction between these two elements, the Satan
Mr. Fuad, I want mi ìfẹ́ kẹ́ ẹ pẹ́, mo fẹ́ ká dúró lórí nǹkan tá a bá ń sọ. Ẹ má jẹ́ ká deviate. A ti ní ẹ ti sọ fún mi lẹ́ẹ̀kan pé Satan yàtọ̀ sí Iblis. Mo ní fine, according to your Quran. Now mo wá ní ká mú Iblis, ká kọ́kọ́ mú Iblis. Iblis là ń sọ̀rọ̀, ẹ má tún lọ dà pọ̀ mọ́. A ti mú Iblis báyìí. Reading from your Quran, Iblis was among the jinn, isn't it?
Yes.
Fine. And ẹ̀yin náà sọ fún pé evil thought ni Allah ló create evil thought yẹn ní kingdom ẹ̀, ní paradise of Allah, right?
Yes.
Fine. So ní paradise of Allah, evil thought kan wà mẹ́ta Allah create tó dẹ̀ wá ń takù ẹ̀dá tí Allah dá.
In the paradise.
Lágídí.
Àbí?
Is that right? Allah sì ló dá.
Ogun èṣù.
Yes.
Fine. So One, you have portrayed Allah as not being almighty.
Yes.
That's number one thing. Ó dàbí kí n sọ pé mo dá robot. Robot yẹn wá, ẹ mú bọ̀, ẹ hold on. Robot tí mo dá yẹn wá ń takù mi. Nǹkan tí mo ní kó ṣe, program tí mo program síbẹ̀, ó tún wá sọ fún mi pé láéláé kì í ṣe nǹkan tí màá ṣe nìyẹn. So that means mi ní control over that robot. Some agbára kan tí ó ti overtake robot yẹn lọ́wọ́ mi. That is the only single truth from your statement. Ó sì jinlẹ̀ jù bẹ́ẹ̀ lọ o. Mo mọ̀ bí you want to say something on that before I move on.
Yes, as I've told you earlier, Allah has given us free will, and when we're told when Satan said that Allah should
Not Satan, Iblis. Iblis là ń sọ báyìí, jẹ́ ká fi Satan lẹ̀. Orí Iblis, orí Satan, orí Iblis là wà.
Free will in Islam.
Ẹ ti ní kì í ṣe Satan ní Iblis, unless ẹ fẹ́ àgbẹ̀ padà.
Ibo ló wà?
Do you get it?
The people who are steadfast from the Satan, yes. So but Allah,
Hello?
if we decide to follow the evil thought of Satan, yes, and
I'm not talking about Shaitan, Mr.
But you decide
Fuad. Iblis là ń sọ̀rọ̀ nípa ẹ̀, fi Satan lẹ̀. A máa lọ sórí Satan. Iblis la fẹ́ define. Èmi àti yín báyìí, ẹ ti sọ fún mi pé Iblis yàtọ̀ sí Satan. You are still, ẹ tún wá mọ́dún méjèèjì papọ̀ fúnra yín. Ẹ ní Iblis kọ́ ni Satan.
Question now, what do
My question is, ní tí mo béèrè ni pé tẹ́ bá ní Iblis o, Allah ló dá, kì í dẹ̀ ṣe ẹ̀dá thought kan làlá dá sí paradise yẹn. Thought yẹn, according to Quran, òun ló lagídí pẹ̀lú Allah tó lóun ò lè forí balẹ̀ fún Adam. Òun ló sọ fún Allah pé òun máa ta àwọn èèyàn jẹ. Iblis yẹn ló sọ fún Allah pé òun ti wà deceived, òun dẹ̀ máa deceive àwọn èèyàn. Ṣé ẹ wá sọ fún mi nísìsiyìí pé nǹkan tí Allah dá ní paradise yẹn, ó ń complain, ó dẹ̀ ń ṣe nǹkan tó yàtọ̀ sí Allah nínú paradise Allah? Is that what you are telling me?
Yeah, that's what I'm.
Fine. So okay, fine. That's good. That's good.
Now, if you understand, that's the
Hello?
time, except maybe you don't want to push.
Hello, mi gbọ́ yín dáadáa mọ́.
You would understand. People try to tell us.
Hello?
Woman.
Mr. Fuad. Ẹ má kọ́ tiẹ̀ o. Hello? Mo ń gbọ́ yẹn sọ̀rọ̀.
So the verse is free will, and woman has been given free. Tried to listen to if you thought, evil thought, then that's why if you read the Quran, I'm coming.
Ah.
Please.
In fact, we discuss a lot. A sọ̀rọ̀ tó pọ̀ gan.
So díẹ̀ nínú àwọn nǹkan tá a jọ sọ nìyẹn. So bí a ká mo rí àwọn fídíò kan tí mo fẹ́ gbé wá sójú screen. Mo mọ̀ pé fún Mr. ẹnìkan béèrè àwọn arákùnrin wa, àwọn èèyàn wa, bébí kò ṣẹ̀ṣẹ̀ kúrò nísìnyí. Emergency program ní ká ti gba emergency stars láàyè. Ah, it's not a pre-planned program. So mo kàn pé èmi àti Fuad la jọ ń sọ̀rọ̀ lórí fóònù. Mo mọ̀ pé kí gbogbo ayé náà á kú wà lọ́lùdé dáadáa, káwọn èèyàn lè kẹ́kọ̀ọ́, kán lè mọ Islam dáadáa. Mo ṣe gbé wá sórí live. So it's not a pre-planned program. Yeah, mo rí àwọn fídíò kan bì nígbà tá a ti rí pé Fuad Islam tiẹ̀ ni ó ń gbé wá. Comment if he's saying Iblis is a thought, in whose mind is the thought emanating from? From Allah. No, ó ní Allah ló dá thought yẹn. Tẹ́ bá gbọ́ dáadáa, ó ní Allah ló dá thought yẹn. Thought yẹn náà ni ó wá tún bá Allah sọ̀rọ̀. Evil thought ní paradise of Allah. Òun náà ló tún takò Allah. Òun ló tún lòun fẹ́ lọ, òun náà ló tún wá nù máa lọ ta àwọn èèyàn tí Allah dá jẹ. Òun dẹ̀ tún ní àwọn Jew tán ní, òun tún ní àwọn astronomers. So
Allah ń tempt ara ẹ̀ ni. Mo ní Allah ń tempt ara ẹ̀.
Allah tempt ara ẹ̀.
Ibi tí ẹ mọ̀ pé Quran, just like nǹkan tá a máa ń sọ náà pé ẹni tó bá máa defend ẹ̀ á ṣe aṣọ iṣẹ́. From Suratul Baqarah láti verse 34 yẹn, á explain tire.
You explain tire.
Suratul Baqarah gangan fúnra rẹ̀, ó ṣàlàyé wípé kò sí yàtọ̀ láàárín Iblis àti Shaitan, torí ó lo orúkọ méjèèjì interchangeably.
Interchangeably, yeah.
Ọ̀rọ̀ Iblis là ń sọ ní 34. Nígbà tó di 36, ó change orúkọ yẹn, the same person, ó pè ní Shaitani. So that means pé we are still referring to the same. So kò tiẹ̀ sí way out about it. Gbogbo ìkànnì thought, ìkànnì pastor, gbogbo irọ́ yẹn mú tiẹ̀ like ọ̀gá ni ẹni yìí lò nínú Nínú pé yàn fọ́ọ̀mù kan.
Irọ́ pípa.
Ọ̀gá ni ẹni yìí.
Mo rí fídíò kan, Mo fẹ́ ká sọ̀rọ̀ lórí àwọn fídíò yẹn. Tí Dr. Ismail bá fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, inú mi á dùn. Mo fẹ́ play àwọn fídíò yẹn nísìn. Ìkànnú ẹ̀ rèé, ẹ jẹ́ ká kọ́.
Kú irọ́ ni, bàbá ńlá irọ́ ni, bàbá ńlá mọ̀ kú irọ́ ni. Ọlọ́sà dúró lérí ọ̀sán lòun ò ní kírun, òun sì gbàgbọ́ lọ́rùn bẹ̀. Ṣé bí wọ́n ti dúró ṣé lérí ìrun rẹ náà ló dúró? Kò sóńdè, kò sí pàrọ̀, kò sáfọ̀sẹ̀, kò sí sinapu onígun mẹ́rin. Ẹ bẹ̀rù Ọlọ́run. Tó o bá jẹ́ ká yí ọ̀tàn pa, sọ pé lóun mọ̀jà yí ọ̀tàn mi pa.
Ọlọ́run mọ̀jà yí ọ̀tàn mi pa.
Ànábì Ọlọ́run Jésù ọ̀wá wíkọ̀ wá wùkù ọdún ló sà lọ́tọ̀. Tó o bá mọ̀ pé òòsà lọ fẹ́ ṣe, lọ darapọ̀. Ó lèmi náà mọ dá òòsà, èmi náà mọ dá ìmọ́lẹ̀, èmi náà mo sì dá òkùnkùn. Ẹ mú kan nù mẹ́tẹ̀ẹ̀ta. Ìwọ tó o bá ti mọ̀ pé o mú mọ́lẹ̀, o gbọ́dọ̀ gbà fún gbogbo àwọn ànábì Ọlọ́run. Ìwọ tó o bá ti mọ̀ pé o fara mọ́ òòsà, wàá dúró láì ferí kanlẹ̀. O ti gbà pé òkúta tó ferí kanlẹ̀ fún yìí náà, ìgbàgbọ́ rẹ mú ọ lára dápọ́ lọ́hùn rẹ ni. Ó ní ẹ fi kálukú lẹ̀. Mọ́tọ́ mi, ẹ̀dá mọ́tọ́ mi. Ìwọ tó ń sọ pé nìkan ọmọ mi sójú báyìí, kọ́dọ̀ lálàá kó rẹ́ mi Ọlọ́run rí láyé. O ò lè lálàá rẹ́ mi Ọlọ́run. Ibo ló ti wá gbọ́? Ṣé mo dálù Kùránì tiẹ̀ sọ̀kalẹ̀ lọ́tọ̀ ni, àbí mo dáwé mímọ́ tiẹ̀ kalẹ̀ sọ̀ lọ́tọ̀? Wá pọ́rúkọ Jésù ń gbà mẹ́ta. Ẹ̀mí mímọ́ kan, gbogbo májẹ̀mú pọ́sí lónìí, ẹ dá padà fẹ́ni ó ní.
Mo májẹ̀mú pósí lónìí, ẹ dá padà fẹ́ni ó ní.
Gbogbo májẹ̀mú pọ́sí o.
Májẹ̀mú pósí o.
Ó yẹ dá padà. Sọ́bẹ̀ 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 sọ́bẹ̀. Orúkọ Jésù. Gbogbo májẹ̀mú Jésù, ẹ dá padà níwájú ọmọ mi, níwájú ọkọ mi, níwájú tèmi, níwájú ọkọ bàbá. Ẹ dá padà. Ẹ dá padà.
Sáwọn èèyàn gbọ́, ẹ gbọ́, ṣé audio yẹn jáde?
Very well, very well.
Gbogbo má jẹ ṣe àwa Kìrìsìtẹ́nì, mo lérò pé àwọn èèyàn gbọ́ ní comment section. Fídíò yẹn mo ẹ̀ṣẹ̀ rí ni. Bí ìyá yẹn, a lè sọ bí a oníṣẹ̀ṣe ni, bí a mùsùlùmí ni, torí ó tún pa kájà, ó tún wá ń fi orúkọ Jésù gbàdúrà. Ìwọ tó jẹ́ Kìrìsìtẹ́nì tó mọ, kò yé èmi gan, ṣùgbọ́n ìwọ tó jẹ́ Kìrìsìtẹ́nì Tí ò mọ ẹni tí Jésù Olúwa jẹ́, tán ti fi búrẹ́dì kó ọ lómi ọbẹ̀, tán ti gba Sunday lọ́wọ́ rẹ, tán gbé Jímọ̀ lé ọ lọ́wọ́.
Kò yé mi o.
Ó ti rí báyìí. Àwọn mùsùlùmí ló forúkọ Jésù, wọ́n mọ iṣẹ́ tí orúkọ Jésù lè ṣe, wọ́n mọ agbára tó ń bẹ nínú orúkọ Jésù. Ìwọ ló wá níwò ní tẹ̀lé Jésù yẹn mọ́. Ìwọ ló ní Jésù yẹn báwo ló ṣe jẹ́? Èyìnbó ni, wọ́n á fi gbá wa ni. Wo àwọn èèyàn tán ti pe orúkọ Jésù, tán mọṣẹ́ tó ń ṣe. Ìwọ wá níwò ṣe Jésù mọ́, ìwọ ò tẹ̀lé mọ́, ìwọ fẹ́ lọ ṣe nǹkan míì. Ọwọ́ rẹ ló wà o. Ìwọ ló Ọ̀yọ́ ló wà. Àwọn èèyàn máa ń ní on your own, Ọ̀yọ́. Ní tó bá rí, tó bá kàn bẹ́ẹ̀, ìwọ ló mọ̀. Àwọn èèyàn kan nìyẹn, ẹgbẹ́ kan nìyẹn. Àwa kọ́ la ṣe fídíò yẹn, a rí lórí ẹ̀rọ ayélujára. Ẹ bí abra ní ẹ fẹ́ bra Sunday lè fẹ́ sọ̀rọ̀ lórí eléyìí kí n tó play fídíò kejì, torí bí kejì yẹn mo fẹ́ tí dókítà bá ṣì wà ńbẹ̀, mo fẹ́ kán sọ̀rọ̀ lórí fídíò kejì tí mo fẹ́ play.
Okay.
Ẹ gbọ́ fídíò yẹn, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí.
Nǹkan tí màá kàn sọ, nǹkan tí màá kàn sọ kò pọ̀ rárá. Àkọ́kọ́ ni pé ẹni tó bá fẹ́ fìyàn mọ̀nà gbọ́dọ̀ jẹ́ ẹni tó mọ ibi tó ń lọ fúnra rẹ̀. Ṣùgbọ́n téèyàn bá ti ń sọ wípé òkè ọ̀nà lélẹ̀, ọ̀nà lélẹ̀, ọ̀nà lélẹ̀, dáàmì sí pé ẹni yẹn gangan fúnra rẹ̀ wà confused, nítorí pé kò possible kí ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́ta kí ó já síbì kan náà. Ká tẹ̀ sọ pé ó máa já síbì kan náà, kò lè rọrùn bákan náà. Ká tiẹ̀ sọ pé ó fẹ́ já síbì kan náà tí ò tiẹ̀ possible. Èèyàn ò lè mórí, kò lè mórí lé south nísìnyìí, kó mórí lé west, kó mórí lé north, kó wá sọ pé òun máa já síbì kankan náà. Mi ò fẹ́ mọ bó ṣe fẹ́ rìn, kò lè, wọn ò lè pàdé ara wọn. So irú arábìnrin yẹn tó ń sọ wípé òkè orúkọ Jésù, orúkọ eléyìí, orúkọ eléyìí, dá mi sí pé ẹni yẹn gangan fúnra ara ẹ̀ kò mọ ọ̀nà kankan náà, nítorí pé àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí kò síbi tí wọ́n ti jọra wọn. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ohun tí wọ́n ń wàásù. Wọ́n lè máa jọ sìn, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo nǹkan tí wọ́n jọ ń wàásù. So nǹkan tí màá kàn advice àwa Kìrìsìtẹ́nì òun náà ni láti mọ̀ irú bóyá ta bá wà nínú ìjọ kan tó ń sọ fún wa wípé òkè àwa àti lágbájá, Ọlọ́run kan náà la jọ ń sìn, àwa àti tàmẹ̀dò, Ọlọ́run kan náà la jọ ń sìn. Irọ́ ni o. In as much tí ọ̀nà yẹn ò bá ti jọra wọn, tí ìlànà yẹn ò bá ti jọra wọn, that means wípé so wípé kò ń ṣe ọ̀nà kankan náà. Kìrìsìtẹ́nì lè wà kó jẹ́ wípé ìgbékalẹ̀ ẹ̀sìn wọn kó má jọra wọn, ṣùgbọ́n ìlànà kankan náà. Irú bí àpẹẹrẹ, tá a bá sọ̀rọ̀ nípa bóyá Deeper Life, Redeem, àwọn Apostolic, oríṣiríṣi oríṣiríṣi orúkọ church tó wà, a lè sọ pé ìlànà kankan náà ni wọ́n ń tẹ̀lé, nítorí pé Bíbélì kankan náà ni wọ́n jọ ń lò, ṣùgbọ́n àgbékalẹ̀ ẹ̀sìn wọn ó lè yàtọ̀ síra wọn, ṣùgbọ́n a mọ̀ wípé orúkọ ṣoṣo. Ẹ lè dé Apostolic Church nísìnyí kí Apostolic Church sọ wípé òkè orúkọ Muhammed làwọn fẹ́ fi gbàdúrà, àbí káwọn lo orúkọ Ọbàtálá láti fi gbàdúrà. So that means pé orúkọ kan ṣoṣo tá a fún wa láti inú ìwé mímọ́ wípé ní pípe orúkọ Jésù Kristi ní kí gbogbo orúnkún, gbogbo orúnkún la pè é. So orúnkún Ọbàtálá, orúnkún Muhammed, orúnkún gbogbo àwọn nǹkan yòókù gbọ́dọ̀ bow níwájú ẹ̀. So that is, kò sí nǹkan kan téèyàn lè compare pẹ̀lú ẹ̀. So the only way, the truth and the life, that nǹkan tí màá kàn sọ. So téèyàn bá ti wà nínú ìjọ tó jẹ́ wípé wọ́n ti ń ṣe ọ̀ṣáká ṣoko, báwo ló ṣe máa ń pè ní Yorùbá, that means pé kéèyàn fura wípé eléyìí ò kì í ṣọ̀nà. Bẹ́ẹ̀ ni, eléyìí ò kì í ṣọ̀nà. So that means pé ẹni tó wà tó ń darí gan, òun kò mọ ibi tó ń lọ. So kéèyàn yà tètè kó sá kúrò lọ́wọ́.
Kéèyàn júbà eworo.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n play fídíò kejì. Fídíò kejì, mọ̀ pé dókítà lè fẹ́ sọ̀rọ̀ lé lórí. Inú mi á dẹ̀ dùn. Ẹ jẹ́ kí n gbé fídíò kejì wá. Tí ò bá wá sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ lé lórí, we call it a day.
It's become a common trend. Muslims are going around everywhere saying that Islam means peace. Have you heard this? Islam means peace? Yeah? Where did you get this from? Maybe it sounds nice and rosy in your mind. Maybe you think, look, this sounds good. I can sell this to the kuffar and they're going to buy it.
Habib, it's not my job. My job isn't to sell anything to anyone. Where did any one of us get that Islam means peace? Islam doesn't mean peace. Habibi, Islam has nothing to do with peace.
Islam, it does not mean peace. Islam means istislam, submission. So the Muslim is the one who submits. There's a place for violence in Islam. There's a place for jihad in Islam.
So we lie and we cheat and we claim things that are not part of Islam. And guess what? Not all of them are dumb. They can tell when we lie. They can tell when someone sits behind it that says, Islam is peace. Islam is about peace. There's no jihad. The only jihad is the jihad of the soul. You fight against your struggle, your shaitan, khalas. That's where jihad ends. Every ayah you read in the book of Allah, you have misunderstood it. Ya Sheikh, haram alayk ya Sheikh. Why are you afraid to tell the people the truth? Don't you think Allah gave him a brain? Don't you think this kafir is going to open the Quran, read Surah Al-Anfal, and he's going to come across these ayat, the military ayat, which you've been trying to hide? Then what are you going to do?
Ṣé ẹ̀sìn àlàáfíà ni ẹ̀sìn Islam? Nítorí mo rí pé dókítà, bí a dókítà bá wà níbẹ̀, wọ́n lè bá wa dá sí i. Ṣẹ́sìn àlàáfíà ni? Is it a religion of peace? Àwọn àáfàá wọn ló ń sọ̀rọ̀ níbí yìí o, kì í ṣe àwọn ọ̀tá Islam ló ń sọ̀rọ̀ yìí o. Wọ́n ní àwọn mùsùlùmí, wọ́n ní ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni, ṣùgbọ́n àwọn àáfàá yẹn wá ní wọ́n ń purọ́ fáwọn èèyàn ni, wọ́n ò sọ òdodo. Ṣùgbọ́n ará àwọn Muslim lè ní wọ́n máa ní ẹ̀sìn àlàáfíà ni. Ìyá Ọlábọ̀dé Michael, wọ́n ní, "Where can we access the video?" Ah, ṣé fídíò yẹn mi fídíò ṣe play ní kò ṣe upload sí comment section báyìí. Mi mọ tí mo lè gbé sí, mi mọ̀ bí á fídíò yẹn wà ní WhatsApp ní ẹnìkan ti send ẹ̀ sí mi. So tí a bá rẹ tó fi WhatsApp ẹ lẹ̀, mo lè send ẹ̀ sí wọn, but ó ṣeé ṣe kó wà lórí YouTube náà. But TikTok enjoy_x, ibẹ̀ ni fídíò yẹn náà ti gbé fídíò yẹn. TikTok enjoy, ẹ jẹ́ kí n fi ẹ lè lọ wò ó ńbẹ̀, @enjoy__money_x under àkáǹtì tá a ti rí ní TikTok nìyẹn. So a lè lọ bẹ̀, a máa rí ńbẹ̀, but tá a bá ní WhatsApp, a lè send ẹ̀ ká under tí fídíò yẹn wà ní @enjoy_x. Ẹ bá lọ síbẹ̀, máa rí ní WhatsApp. So tẹ bá fẹ́ wá, tẹ bá dẹ̀ fẹ́ ká send ẹ̀ sí yẹn, lè send WhatsApp number yín. Ṣé tòótọ́ ni àáfàá ẹ̀wọ̀n àáfàá yẹn sọ? Dr. Ismail, àná tí wọ́n rí fídíò yẹn, Dr. Ismail yìí fọ́n mú wọ́n ní Jésù náà sọ the same thing. Tó yẹ kán bá wà online pẹ̀lú wa nísìnyí, inú mi máa dùn tí wọ́n bá lè join wa. Ṣé tòótọ́ ní táwọn àáfàá yẹn sọ náà ní Jésù Olúwa sọ? Wọ́n ní Jésù sọ pé èmi kò mú àlàáfíà wá, kódà èmi mú idà wá. Bó ti jẹ́ pé a ti explain ní Bible verse fáwọn mùsùlùmí lọ́pọ̀ ìgbà, a sì jẹ́ kó yé wọn ìtumọ̀ tí Jésù Olúwa ń sọ. Ṣé nǹkan tí Jésù Olúwa sọ làwọn àáfàá yìí ń sọ? Dr. Ismail, tẹ́ bá wà ńbẹ̀, ẹ lè comment síbí kí n lè gbé yín wọlé kẹ́ wá sọ fún wa. Ṣé nǹkan tí Jésù Olúwa sọ náà ni àwọn àáfàá yìí sọ, àbó yàtọ̀? Mi mọ̀ bí ọ̀rọ̀ kíní yẹn skip díẹ̀ díẹ̀, mi mọ̀ bí ọ̀rọ̀ yẹn jáde dáadáa. Ok, màá send ẹ̀ sí.
Ó ń jáde, ó ń jáde dáadáa.
Ẹ̀hẹ́n. Ṣé àwọn àáfàá yẹn sọ pé àwọn tó ti ń sọ pé ẹ̀sìn àlàáfíà ní Islam jẹ́, wọ́n ń tan àwọn èèyàn jẹ ni? Kì í ṣe àáfàá kan, kì í ṣe àáfàá méjì. In fact, Anjen Chowdhury, òun náà wà lára àwọn tó sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Ó ní wọ́n ń tan àwọn èèyàn ní pé àlàáfíà kọ́ ní Islam, submission. Bó ti jẹ́ pé submission kọ́ ní Islam túmọ̀ sí. Islam túmọ̀ sí pé surrendering. Tá má dẹ̀ lo ọ̀rọ̀ submission yàtọ̀ sí surrender o. Mi ì gbé èbò púpọ̀. Thank God fún bra Ibrahim Anibaba, àwọn ló máa bá mi correct àwọn error tó wọ́n wà ní article tí mo máa ń kọ. God bless you, sir. So iṣẹ́ táwọn yàn láàyò láti máa bá mi ṣe nìyẹn, wọ́n sì ń ṣe dáadáa. Kò bá jòrò ni mo send ẹ̀ sí wọn, wọ́n bá mi ṣe, wọ́n bá mi correct ẹ̀ kí n tó wá send ẹ̀ jáde. Ìgbà mi tó bá pẹ́ mo ti máa ń send ẹ̀ jáde, màá lọ recall ẹ̀ padà. Now, ǹjẹ́ jẹ́ mọ̀, ṣé submission àti surrender ọ̀tọ̀ọ̀tọ̀ ni? Tí n bá gbọ́ yé, Dr. Rauf, mọ̀ pẹ́yìn tó máa lóye jù mí lọ́nu èdè Gẹ̀ẹ́sì. Surrender ni pé nígbà tí agbára rẹ̀ ò ká mọ́, nígbà tó rí bájínátù irin tútù tán gbé sí ẹlẹ́gbẹ̀ẹ́, Gbogbo ohun tó wà lọ́wọ́ rẹ. Mo rí skit kan tẹ́nìkan ṣe. Ẹni yẹn lọ bá máa yẹn ní yá gbogbo nǹkan tó wà lọ́wọ́ bàbá yẹn rí jáńjálá, ẹni tó dẹ̀ ń bá sọ̀rọ̀ sanra mi, bàbá àwọn mìíràn ti rí skit yẹn. Ó ní yẹ kó gbogbo nǹkan tó wà lọ́wọ́ yín wá. Ìyẹn ni àbí nǹkan ń ṣe ẹni màá lù ẹ̀ pápápá nísìnyí níbí. Ìyẹn ṣà ń bá sọ̀rọ̀, ó ní ẹ mọ́rú ẹni tí mo jẹ́ o. Ìyẹn ní kí ló máa ṣe é léṣe kí n kó fóònù ọwọ́ mi wá. Gẹ́rẹ́ tí alá ọ̀rẹ́ wa yọ bájínátù jáde, ẹni tó ti ń lérí pò máa nàyàn kíákíá, ó tún ní à òun ò ní méjì lòun ní gan ẹgba méjèèjì. So surrender nìyẹn, submission kọ́ yẹn. Submission ni nǹkan tó wá látọkàn èèyàn, wọn ò fagídí mú yàn. Nígbà tí ẹni yẹn jáde tó ní ẹ kó fóònù yín wá, tó kó fóònù ẹ̀ fún, ó submit fún nìyẹn. Ṣùgbọ́n gbà tó rí ìbọn lójú iná lè wòrà ń wurun. Surrender yàtọ̀ sí mi mọ̀ bí Dr. Rauf ẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ lé lórí surrender àti submit, ṣó jọra wọn? Lójú tèmi, surrender lójú ogun ni, àbí lójú ìbọn, àbí lójú ipá. Submit, ẹni tó bá wù, tó bá ti ṣetán láti yọ̀ǹda ara rẹ̀ ni submit. Ṣé mo gbà á àbí ẹ fẹ́ fi àfikún sí?
Nǹkan tí ẹ gbà á, ṣùgbọ́n nǹkan tí màá kàn tún sọ náà ni wípé a lè lo ọ̀rọ̀ méjì náà interchangeably. So a lè lò ó láti rọ́pò ara wọn, pàápàá jùlọ nígbà tá a bá sọ̀rọ̀ nípa Islam. So Islam, ohun tó túmọ̀ sí òun náà ni wípé whichever way, bóyá o jọ̀wọ́ ara ẹ lẹ́rọ̀ àbí o jọ̀wọ́ ara ẹ ní ìpáǹle, lágídí.
lágídí,
So whichever way, Islam náà nìyẹn, o ti gba Islam nìyẹn. So in Islam, so bóyá tá a bá, the word Islam means to surrender yourself willingly when you are forced to, or submit when you feel like ẹ wo kò sọ́nà àbáyọ míì náà jàre, ṣáà jẹ́ n korí bọ̀. So that is what Islam means. So but tá a bá ní pé okay, bóyá a fẹ́ máa wò ó ní èdè òyìnbó, that is, a fẹ́ take care outside the context tí a fi fẹ́ wò ó. But if you are to look at that context tí a fi fẹ́ wò ó gangan, so whichever way, so maybe you are submitting by will. So ẹ mọ̀ pé Islam ní àwọn different ways tó fi máa ń kàdé èèyàn. So táwọn èèyàn dẹ̀ máa willingly, láì tí ì mọ̀ òtítọ́, tó dẹ̀ máa surrender náà, tó máa submit to that. So àwọn míì dẹ̀ ní pẹ̀lú ogun, tipátipá òun la fi sọ la fi mú wọn. Irú àwọn tó wà ní Islamic nation yẹn nísìnyí, tipátipá ni. Kìrìsìtẹ́nì tó bá wà níbẹ̀ kò gbọ́dọ̀ sọ̀rọ̀ pé Kìrìsìtẹ́nì lòun, kò lè announce ẹ̀sìn ẹ̀, kò lè sọ̀rọ̀ òdì sí Muhammed. Àti ìwọ tó surrender náà fún ara ẹ̀ náà, o ò lè yiri Islam wò. So that means pé tipátipá gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe níbẹ̀ náà, o gbọ́dọ̀ fara mọ́ náà ni. So that's my own take on that.
Yeah, àwọn èèyàn tó ń wá ní TikTok sọ pé voice yẹn low, mi mọ̀ bí ó ṣì low báyìí. Tó bá low, ẹ jẹ́ kí n mọ̀ ní comment section. Ṣé tá a bá rí mùsùlùmí tó fẹ́ dá sí i, inú wa máa dùn láti gbé yín wọlé. Ṣé àlàáfíà ẹ̀sìn
Ṣé voice ti tọ̀dọ̀ mi ló lò ní àbí?
Mi ì tiẹ̀ mọ̀. Àwọn èèyàn ní comment, wọ́n ní TikTok ni o, wọ́n ní TikTok, wọ́n ní àwọn ò gbọ́ dáadáa. Mi mọ̀ bí application tí à ń lò yìí ni ó lè jẹ́ a máa retí bí àwọn ti jáde, bí a kò lè jáde, mi mọ̀. Bọ̀ ẹ jẹ́ ká máa bẹ́tò lọ. Ṣé ẹ̀sìn àlàáfíà, Dr. Ismail tí wọ́n wà níbẹ̀, wọ́n lè kàn sí wa. Ṣẹ́sìn àlàáfíà ni àbẹ́sìn ipá? Ìbéèrè wa nìyẹn o. Tí ò bá wá sẹ́ni tó fẹ́ dáhùn, a ó máa lọ ilé wa, a ó lọ jókòó láti sinmi. Yeah, bí adẹ̀rẹ́ nìkan nínú comment section, it is clear now, wọ́n ní ó ti clear báyìí. Ṣé ní TikTok? Ẹ jẹ́ kí n wo ní TikTok. Tó bá ti clear, jẹ́ kí n mọ̀ ní TikTok. Ṣé ẹ rí nǹkan tá à ń sọ? Ṣé ẹ rí àwọn èèyàn máa ń rò pé a kàn ń ṣe àtakò, a fẹ́ yẹ̀yẹ́ ẹ̀sìn, a fẹ́ bà ẹ̀sìn jẹ́. Rárá, a bà ẹ̀sìn jẹ́, a yẹ̀yẹ́ ẹ̀sìn. N tí ìwé ẹ̀sìn yín sọ, n tí àwọn, ṣé ẹ rí àwọn tó ń tako Bíbélì àti àwa tá à ń yànnàná tí Islam sọ, á yàtọ̀ o. Ṣé ẹ rí àwọn tó ń tako Bíbélì, wọ́n mọ̀ọ́mọ̀ máa dorí Bíbélì kodò. Àwa ń yànnàná tí àwọn scholar yín sọ, à ń yànnàná tí àwọn tẹ̀fsíìrì yín sọ, À ń yànnàná tí àwọn àdìtì yín sọ. Ah, emergency stars láwọn ti padà dé. Ààrí yín, ẹ wọlé ní ibi tẹ́ wà yẹn kọ́ lẹ máa wà, comment section kọ́ lẹ máa lọ. Comment section lẹ wà yẹn. Ẹ máa wọlé sí inú kulu tá a wà yìí nìyẹn. Ó ṣáà ti send link sí yín. Kẹ́ tó wá tẹ̀síwájú láti máa sọ fún wa àdídùn ọ̀rọ̀ tí à ń bá lọ lẹ́ẹ̀kan. Ṣu dúdùn. Ẹ mọ ìtàn ṣu dúdùn. Tẹ́ ẹ bá mọ̀, máa sọ ìtàn yẹn fún yín. Ẹ wọlé, mo ti send link sí yín. Yeah. To surrender is to give up into the power, control or possession of another. To submit is to yield or give away to another. Yes, ìtumọ̀ tèmi náà mọ̀ tòní nìyẹn. You surrender, you yield fúnra rẹ. Submit, surrender. Nígbà míì ó ṣeé ṣe ká lò interchangeably, but ọ̀nà ní ìtumọ̀ méjèèjì, ìtumọ̀ wọn yàtọ̀. Ṣùgbọ́n nígbà míì téèyàn bá tó lójú ìbọn, lójú agbára, lójú ẹni tó apára bá káàyàn, èèyàn ó surrender ni. Ó wù ẹ́ nínú ọkàn, kò ṣe é, kò fẹ́ ṣe, ṣùgbọ́n èèyàn ò pé ikú ń bọ̀ o. Ó dà nínú tá a bá ń jà, wọ́n á ní a throw in the towel nígbà tí wọ́n bá ń ja boxing. Tí àwọn akọ́nimọ̀ọ́gbá, akọ́nimọ̀ọ́jà tán bá ń rí i pé ẹ̀ṣẹ́ ti ń dun ọmọ ọmọ wọn, wọ́n á ju towel sínú ring láti show pé ó ti juwọ́lẹ̀. So jíjuwọ́lẹ̀ ni surrender nígbà tí agbára rẹ̀ ò ká ẹni tí ò ń bá sọ̀rọ̀. Yeah, there will be program tonight. So a pàdé lálẹ́ nígbà tí, yeah, for the few minutes, ẹ jẹ́ ká engage emergency stars. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Yes, go ahead. Ẹ ti mute ara yín. A gbọ́ yín. Mute, ẹ jẹ́ kí n unmute, ẹ unmute ara yín kẹ́ ẹ sọ̀rọ̀. Ẹ unmute ara yín kẹ́ ẹ sọ̀rọ̀. Ẹ click kíní microphone yẹn, ẹ click ẹ̀, ó máa gbé igi ti wà lórí ẹ, gbé ẹ click ẹ̀, ọ̀dọ̀ yín lẹ ti lè ṣe.
Ok, mo ti ẹ̀hẹ́n, ẹ má bínú, kíní mi ló fóònù mi ló kú.
Ok.
Ẹ̀hẹ́n, so a lè máa bá program lọ sìn.
Ẹ few minutes náà la ní torí pé a tún ṣì ń bọ̀ lálẹ́. A kàn fẹ́ bí yín léèrè pé ṣé ìbílísì, ṣé jíìnù ni?
Okay, please, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní just one minute. I will, ẹ jẹ́ mute just one minute, I will come back. Just one minute.
Yeah. Hello, Mr. Clay. You've got to think about your soul. Think about your life. Think about your soul. So one minute la fún yín. Inú wa dùn. À ní pẹ́ round off. Yeah, torí a tún ṣì ń bọ̀ lálẹ́. Ẹ̀hẹ́, ẹ gbọ́, a tún fẹ́ gbọ́ ìtàn Yánníbo lẹ́nu Mr. Fuadi. A tún fẹ́ gbọ́ ìtàn Yánníbo Yánníbo lẹ́nu Mr. Fuadi.
Ṣé lórí ọ̀rọ̀ Islam ni wọ́n fẹ́ sọ, Islam history?
Ẹ lórí àlìjànú. Ẹ wọ́n láwọn, wọ́n ní fóònù àwọn ló kú lẹ́ẹ̀kan. So kó má jẹ́ pé nǹkan máa gbà rèé. Kó má jẹ́ ní tẹ́ máa padà gbà nìyẹn. Kó má jẹ́ nǹkan tá fún yín nìyẹn. Àbí lè lẹ fẹ́ gbà? Èwo lẹ́ gbà nu méjèèjì, Mr. Fuad? Tọ́wọ́ àwọn Boko Haram bá sì tẹ̀ yín, ntẹ́ gbà nìyẹn o. Ọlọ́run ní jẹ́ kọ́wọ́ wọn tẹ̀ yín o. Tọ́wọ́ wọn bá tẹ̀ yín, ẹ wò ó, ntẹ́ gbà ní. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wá ń bí, ntẹ́ ń gbà rèé o. Lọ́dọ̀ Dr.
Hello, I'm back here. So, Hello.
Yeah, you are back. You are welcome.
Okay.
Ẹ ti gbọ́ béèrè, ẹ gbọ́ Question mi.
What was your question?
Question mi ni pé ká má bòpò lọlé olóró.
Okay.
Iblis, ṣé jíìnù ni àbí kí ni?
Èèyàn ní Iblis, èèyàn ní.
Àyà Kùránì wo ló sọ bẹ́ẹ̀?
Èèyàn ní Iblis, èèyàn ní.
Àyà Kùránì wo ló sọ?
Hello?
Àyà Kùránì wo ló sọ?
Èèyàn ní Iblis. Mo dẹ̀ ti sọ fún yín pé context lẹ fi máa wo nǹkan tó ń jẹ́ jinn, context ló yàtọ̀. So ẹ lè take jinn. Even mo ń ka comment section yín, comment section Fati Okodoro, lẹ́nìkan tó post ẹ̀ sọ pé jinn is ní pé they call it na ₦2,000 I get to, abeg, and I will give you small something. Hello, ṣé ń gbọ́ mi? Hello?
Ẹ máa mú tara yín tẹ́ bá ti fẹ́ máa bá ìyàwó yín sọ̀rọ̀ àbí ta lẹ̀ ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ jọ, ẹ mú tara yín ẹ̀hẹ́, tẹ́ bá ti fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Go ahead.
Tó bá ṣe sọ̀rọ̀ lọ, the concept of jinn ó ní different meaning fún different context. So the Iblis tí wọ́n sọ yẹn, Iblis human being ni. So mo fẹ́ explain fún who is Iblis. So if you would allow me to educate both the Christian and the Muslim this thing, Muslim listeners for them to know, I will go ahead. But if you allow me.
Ok, ẹ dúró kẹ́ tó lecture wọn. Sura 2 aya 237 or 34 tẹ kálẹ̀ kan. Ta ló ní kó tẹríba fún Adam?
Iblis ni. Ta ló sọ pé kó tẹríba? Yes. Ta ló sọ pé kó tẹríba fún Adam? Ẹni tó sọ pé kí wọ́n tẹríba fún áńgẹ́lì ni wọ́n command.
Èèyàn ní Iblis wá wà ńbẹ̀ láàrin àwọn áńgẹ́lì.
Command yẹn, ṣé ń gbọ́? Command yẹn, it was a general command because.
Sáwọn èèyàn míì ti wà lẹ́yìn.
Pàṣẹ ní Bible.
Ẹ dúró, Bible kọ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí. Sáwọn èèyàn míì wà lẹ́yìn Ádámù
Nǹkan tí mo try láti sọ, mo kàn fẹ́ fún so that you will really.
Mr. Fuad, àgbọ̀yìn dáadáa mọ́. Ẹlẹ́yàn ní
Ẹ lè ṣe ń gbọ́ mi sùn.
Ṣé ẹlẹ́yàn ní Iblis?
Èèyàn ní Iblis o, èèyàn ní.
Èèyàn, ṣé Allah ti dá èèyàn míì lẹ́yìn Ádámù gbà yẹn ni?
Yes, Adam kọ́ ni first person nílé ayé. Tẹ́ bá ka Quran, Quran fi yé wa pé Adam is not the first person on earth.
Okay. Àwọn èèyàn míì wà lẹ́yìn Adam.
Tí Ọlọ́run ti sọ fún àwọn angel pé òun fẹ́ dá khalifa sílé ayé, vice versa, táwọn khalifa wá sọ fún pé àwọn tó máa pààyàn, tó máa dalé ayé rú, tó máa da gbogbo ẹ̀. So which means àwọn nǹkan ti wà tó ti ń live níbẹ̀ yẹn tẹ́lẹ̀. The Bible also supports it, because when Cain left that, when he left the house of Adam and Eve, he went to a far place called the Nod, the land of Nod. He built the place, he married wife, he met people there. So the Bible narrative also supports this, that on earth. And from the Quranic version, that Allah called the angel a leader. If there is no followers, there can be a leader. So that answers your question.
So Iblis ni èèyàn tí Allah lé sínú ayé.
Eh?
Iblis ni èèyàn tí Allah lé sínú ayé àti
Yes, Iblis Èèyàn ni, yes, èèyàn ni, but ó kàn jẹ́ pé one of the uncultured people.
Adam.
Ìgbà tí tètè bá lọ wo story Noah, we were told that there were some people called the sons of ní pé sons of God tó ń pè láyé Noah, ní pé the sons of God tó ń pè láyé Noah. So àwọn yẹn ti wà wọn Noah.
Ẹ má jẹ́ ká Mr. Fuad, ẹ jẹ́ ká dúró lórí topic, ẹ má yapa lọ sí ibi nǹkan tí ò Relate kò relate mọ́ nǹkan tá à ń sọ.
Ẹ òun náà ni mò ń fún yín background. I need to let the viewers relate náà ni mò ń sọ fún yín pé Iblis was a Iblis was a Now let me explain to you.
No, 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 kò relate mọ́. Ẹ jọ̀ọ́. Kò relate mọ́. Bra Sunday, go ahead. Ẹ yí wọn sókè.
If you would allow me to explain, I will give you the real concept of Iblis.
But I will allow you, but hold on, hold on, hold on. I will allow you, but Bra Sunday, dúró náà, ẹ jẹ́ kí n sọ kankan fún wọn ná. Ẹ jẹ́ kí n sọ kankan fún un. Tẹ bá ti fẹ́ ṣàlàyé Quran, ẹ má lọ sí Bible, kò relate mọ́ra wọn. Tẹ bá fẹ́ explain Bible, ẹ challenge wa lórí Bible.
Bible.
Ẹ tẹ bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa Quran, mo ń bọ̀, ẹ ní sùúrù, ẹ má jẹ́ kó di wọ́lùkọlù.
Yes, I need to use it because we need to use the Bible.
We need to use the Bible.
Ṣe nígbà tá a bá ń sọ̀rọ̀ Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
You can't. No.
Ẹ ní sùúrù.
Ọlọ́run ló rán Jésù, Ọlọ́run ló rán Muhammed náà.
Mr. Fuad, ẹ ní sùúrù. Ṣé bẹ́ẹ̀ fẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́ nípasẹ̀ yín ni? Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ nípa Bíbélì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dúró lórí Bíbélì.
Bẹ́ẹ̀ ni sà.
Tí ọ̀rọ̀ tá à ń sọ bá relate mọ́, tó bá jẹ́ ọ̀rọ̀ Kùránì lásán, ẹ jẹ́ ká lórí Kùránì àti àdìtì. Ẹ má máa mú tẹ bá tó má bí léèrè ọ̀pọ̀ ọ̀rọ̀ nípa Kùránì, kẹ́ wá lọ máa fi Báíbù dáhùn. Kò ó wrong láti máa ṣe bẹ́ẹ̀, kò jọra wọn. Tẹ bá dẹ̀ tẹ fẹ́ wá correlate, ẹ fẹ́ kàn lọ mú nǹkan tó correlate, ẹ má lọ máa mú ìrù àti Mo ń bọ̀.
It's not wrong o. It's not wrong o.
Ẹ ní sùúrù.
It's not wrong o.
Ẹ má ẹ gbọ́ mi yé. Tẹ bá fẹ́ correlate, ẹ fẹ́ juxtapose, ẹ fẹ́ kí náà ń pè é, ẹ fẹ́ jọ gbé ìyẹ̀wò sí, ẹ fẹ́ jọ síra wọn, ẹ wàá mú nǹkan tó correlate. Ẹ má kàn lọ mú ìtàn Noah, ẹ wá lọ fi ń sọ̀rọ̀ Iblis. Iblis àti Noah, kí ló ṣe jọra wọn? Sọ ẹ jọ níta bá bí yín ní kẹdà. Mr Sunday, ẹ fẹ́ sọ̀rọ̀, go ahead.
Okay, Mr. Fuad, ẹ jọ̀ọ́ sà, àkọ́kọ́ ni pé you have a fún yín ní time.
Yes sir, I can hear you.
Ẹ rí pé nígbà tẹ́ bá ń sọ̀rọ̀, àárọ̀ láti ẹ rí pé nígbà tẹ́ bá ń sọ̀rọ̀, a kì í interrupt yín, a máa ń fún yín láyè láti rí pé ẹ express ara yín fully. Ṣùgbọ́n nígbà tí ẹ bá wá ń ṣàlàyé, tí narrative yín tí holes bá ti wà níbi bẹ̀, ẹ máa ń fẹ́ gbìyànjú láti fi another narrative láti fi block holes yín yẹn. So mi ò dẹ̀ rò pé ó wà okay enough, nítorí pé according to your Quran, Surah 12 verse 111, ó jẹ́ ká mọ̀ wípé Quran ó explain everything in detail. So léyìí tó túmọ̀ sí wípé tá a bá ń bi yín ní ìbéèrè nínú Quran, tí kò bá ti sí holes nínú narrative yín, tó jẹ́ pé ẹ̀ ń gbìyànjú láti mend with another thing, àbí láti bóyá intentionally ẹ fẹ́ create some kind of confusion káwọn èèyàn má bàa understand nǹkan tẹ́ ń ṣe, kó dàbí ìgbà pé ẹ̀ ń answer. So nǹkan tí wọ́n ń bi yín, you are talking about that, about the Quran. Gbogbo nǹkan tẹ́ ń sọ nípa Iblis yẹn nísìnyí kò sí nínú Christian doctrine. Gbogbo nǹkan tẹ́ ń sọ nípa Shaitan wípé èèyàn ni, àwa ò believe ẹ̀ wípé èèyàn ni. According to the Bible, you cannot give a single reference from the Bible tó sọ pé èèyàn ni Shaitan. Áńgẹ́lì ni, fallen angel ni Satan. Ẹ̀ ń gbìyànjú yín ìjẹ́ bá fẹ́ ṣàlàyé, because you are talking about your own book, and kẹ́ respect Quran tó sọ wípé in detail, Surah 15 verse 114 and Surah 12 verse 111. So that details yẹn, ẹ fún wa ní details from your source. Ẹ má máa lọ from one source to another. Ẹ jọ̀ọ́ sir. So over to you.
Mr Fuad.
Mr. Fuad.
Ṣé ẹ gbọ́ béèrè wọn? Mr Fuad, ṣé ẹ gbọ́ ìbéèrè wọn? Ẹ click kìíní yẹn. Ẹ click microphone yẹn kẹ́ ẹ unmute ara yín, torí àní pẹ́ parí ètò àtúnbọ̀ lálẹ́. Ẹ click microphone yẹn, ẹ jọ̀ọ́. Wọ́n ní Sura 15, ẹ jẹ́ kí n wò bí a máa lè share lójú screen. Sura 55 aya 14. Ṣé ẹ ti rí ojú screen? Ẹ click microphone yín kẹ́ ẹ unmute ara yín. Mr Fuad, mi ò lè unmute yín láti bí ẹ̀yin lẹ mute ara yín fúnra yín. Ẹ wo àyà tó wà lójú screen, ṣe lè kà fún wa?
He created man. He created man of clay, dry, twinkling, hardened like earthenware.
Ẹ dẹ̀ tó wá ní ẹ ti wá sọ fún wa pé Iblis èèyàn tún ni. Èwo la fẹ́ gbàgbọ́ báyìí?
Nǹkan tí mò ń sọ, ṣé ń gbọ́?
Ẹ.
Nǹkan tí mò ń sọ, ìgbà tó sọ pé jíìnù yẹn, jinn, àwọn violent people, ó kàn sọ pé Ọlọ́run sọ pé òun fi iná dá wọn, ó kàn lo metaphorical sense ló fi ń lò ó.
So èèyàn àti jíìnù, kí ló tí à ń dá wọn yàtọ̀ nínú Kùránì?
Hello, Miss FFT, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré béèrè ìbéèrè kan, ẹ jọ̀ọ́, má bínú. So, a rí wípé the Quran also recorded, ẹ jọ̀ọ́ sir, the Quran also recorded the story of Cain and Abel.
Hello, okay.
So, mo ní ẹ jọ̀ọ́, ṣé Cain, ṣé jíìnù ni àbí èèyàn?
Jíìnù ni. Ṣé jíìnù ni Kéènì?
Mr. Fuad.
Èèyàn ní Cain, èèyàn ní Cain.
Ṣé jíìnù ni?
Èèyàn.
Jíìnù ló náà.
Èèyàn ní Cain. Èèyàn ní.
Kì í ṣe jíìnù.
Èèyàn ni Cain, but ó wà violent náà.
Ó wà violent.
Bẹ́ẹ̀ ni, ó pa àbúrò
Ó wà, yes, ó wà violent, yes.
Yes sir. Nígbà tẹ́ sọ wípé ẹ nǹkan tẹ́ ń gbìyànjú láti jẹ́ ká mọ̀ ní ṣé èèyàn ni àbí jíìnù?
But he is a known person. Èèyàn
Àbí nǹkan tẹ́ ń jẹ́ ká mọ̀ ní pé gbogbo àwọn jíìnù pátápátá.
ní. Now, what you don't get, let me give you the context again.
Okay.
Okay, let me give you the context. Can I talk? Can I respond? Can I respond to you?
Okay. Tẹ bá máa sọ̀rọ̀ sir, according to, hello sir, before you respond sir, going back to that surah again, Surah 55, Surah 55 verse 14, ó sọ wípé a dá ènìyàn pẹ̀lú amọ̀. Does that ènìyàn, does it include Shaitan? Does it include Iblis? Or that ènìyàn is separated from Iblis?
A dá ènìyàn láti ara.
Yes sir. A dá ènìyàn láti ara amọ̀.
Yes, ìgbà tó sọ pé a dá ènìyàn. Now, a dá ènìyàn láti ara amọ̀ tí Ọlọ́run sọ, is trying to tell you that humans in general, they are not humans, that human being in general.
It's not okay. Does it You are not asking my question, sir. You are not asking my question. My question is, ènìyàn tí verse 14 yẹn ń sọ, does it include Iblis? Ẹ fi gbogbo other explanation sílẹ̀. Does it include Iblis? Àbí Iblis ò sí lára ènìyàn? Tó wà lára ènìyàn tí a dá yẹn àbí kò sí lára ènìyàn tí a dá?
Mr.
Ó wà lára ẹ̀.
Fuadi.
Ó wà lára ẹ̀.
Iblis ni a fi iyẹ̀pẹ̀ dá, a fi iyẹ̀pẹ̀ la fi dá Iblis.
Ó wà lára ẹ̀. Is among.
So nǹkan tẹ́ ń sọ nísìnyí ni pé iyẹ̀pẹ̀ ni a fi dá Iblis.
Young.
Hello sir.
With context, if you don't get you keep confuse yourself.
Hello sir.
So that's it. There is no way I will help you out if you don't get the context.
No, but
So the story, hello, the story of Cain. You say that should we call Cain a jinn? Cain lived in a cultural society. He lived with Adam, and Adam was receiving prophecies from God. So, but Cain was a violent one, and he called to Allah that God, he called for repentance. So you should know that his nature was not violent. But Cain went to another city. Where he went, he met people there. So there were other people living that the Bible did not mention. These are the people we are calling jinns. Even the times of Noah, we were told that some sons of God, they were called them sons of God, that they were giants in this thing. Because the Bible did not know them, they called them sons of God. They could have called them jinns or all these things. So these are people who were not among the society of Adam. And we already know that Adam gave birth to two children. That was Cain and Abel. How did they get married? We know other people were living there. So if you cannot get this, I don't know. I don't know.
Hello sir.
Hello, sir.
Hello?
Instead of you to answer question, rather you are throwing jab. Hello, sir.
Yes, I'm giving you the answer.
Hello, sir.
I'm giving you the answers, and I know our listeners, they are convinced.
Rather than our But no, you are throwing jab at us. Wípé Bíbélì ìgbà kan, nǹkan tẹ́ kàn ń fẹ́ náà ni wípé ká deviate kúrò lórí topic yẹn. So ká lè máa answer àwọn questions yín pé okay o, àwọn èèyàn tí èdè tẹ́ sọ wípé Bíbélì ò dárúkọ, ó dárúkọ àwọn, so that is what you are doing.
We are not deviating. We are still on the topic.
Àwọn nǹkan tẹ́ ń ṣe nìyẹn, because àwọn questions tí à ń béèrè yín, they are very concise and direct. Ẹ sọ I said Surah 55 verse 14. Ẹ tí ṣàlàyé anything lórí ẹ̀, ẹ kàn ń throw jab pé So Bíbélì ti dárúkọ àwọn tí Genesis chapter 6 yẹn sọ,
Yes, when you say they created man from clay, it's talking about the cultured people, the culture. Mo ti ṣàlàyé ẹ̀, mo ti ṣàlàyé ẹ̀, the viewers are here.
the sons of God.
He created you out of a flame of fire.
Orúkọ tí wọ́n pè wọ́n nìyẹn. Ẹni Bíbélì ò mọ orúkọ ẹ̀ wípé ó yẹ kó pè wọ́n ní jinn.
He's telling you that those uncivilized people, that's the Iblis, those because when if you read the Quran
You are throwing jab at us nítorí pé ó dárúkọ wọn, sons of God la pè wọ́n nínú ibi bẹ̀, and that is what their names were.
On earth, and the angel told Allah that,
Hello, sir.
are you going to create those people who will cause bloodshed? These are the jinns that they were referring to. But it's a pity because of
Okay. Now, yeah, okay, sir. Let me get you right. Sir. Let me get you right, sir. Let me get you right, sir. Kí n lè mọ̀ bóyá mo get àlàyé tẹ́ ń gbìyànjú láti ṣe. Àlàyé nǹkan tẹ́ ń sọ òun ni wípé àwọn èyí tí a dá látara clay yẹn tó jẹ́ èèyàn. Ẹ mọ̀ pé èèyàn òun nìkan tí a lè fi ojú rí, àbí ṣé a lè fi ojú rí èèyàn sà? Àbí a lè fojú rí èèyàn? Hello, sir.
Yeah, no worries. Leave it. No, I don't need this one.
Hello, sir.
Hello, yes, I can hear you. I can hear you.
Hello, sir. Ṣé a lè fi ojú rí èèyàn àbí a lè ṣé a lè fi
Answer the question.
Hello.
ojú rí èèyàn àbí a lè fi ojú rí èèyàn sà?
Okay. A lè fojú rí èèyàn.
Okay, sir. Thank you, sir. So léyìí tó túmọ̀ sí wípé àwọn èyí tá a dá pẹ̀lú amọ̀ àwọn èèyàn tí a lè fi ojú rí ni, àbí sà?
Hello. Eh, sorry.
Mi gbọ́ béèrè yín, ẹ tún béèrè yín, ẹ béèrè.
Mo ní léyìí tó túmọ̀ sí wípé àwọn èèyàn tí a dá pẹ̀lú amọ̀ yẹn, àwọn èèyàn tí a lè fi ojú rí ni sà. Àbí sà?
Àwọn èèyàn, sorry. I can hear you.
Mo ní according to that Surah 55 verse 14. So ó ní a dá èèyàn pẹ̀lú amọ̀, àbí sà? Mo wá sọ wípé àwọn èèyàn tá à ń sọ níbi ibẹ̀ yẹn, ṣe bí àwọn èèyàn tí a lè fi ojú rí ni sà?
Yes.
Àbí a lè fojú rí wọn?
Yes. A lè fojú rí wọn.
So léyìí tó túmọ̀ sí wípé Sura 14 yẹn nísìnyí ó clear pẹ̀lú àwọn èèyàn tá à ń sọ, àwọn èèyàn tí a lè fi ojú rí, àbí sà?
Yes.
Okay, now tá a bá lọ sí Sura 15 sà.
Verse 15.
Verse 15 sà.
Yes, ma.
So
Go ahead.
Hello.
Ó wá sọ wípé, hello sir.
Mr. Fuad, you are divided.
Yes, hello. Yes, I can hear you.
You are divided. Your attention is divided.
Okay.
Ṣé bí holiday wà lẹ́nu iṣẹ́ tí wà níbi iṣẹ́ ni?
No. I'm with two people. I'm with two people now. I'm sorry. I'm with two people.
But we can hear some people talking behind. Ṣé ẹ láwọn àlejò rẹpẹtẹ ń bẹ̀ ni? Sáwọn àlejò àwọn àlejò wá kí yín fọ́dún.
No, sorry, sorry.
Ẹ jọ̀ọ́, ẹ ó dà pé ẹ busy níbi tẹ́ wà yẹn.
Hello.
Yeah, nǹkan bí yín léèrè pé yeah, go ahead, ẹ gbóhùn sókè, bra Sunday.
Hello sir. Ṣé kí n continue?
No, I can hear you people now.
But ẹ jẹ́ kí wọ́n gbóhùn sókè kẹ́ béèrè béèrè yín torí àní pẹ́ parí nìyẹn. Go ahead.
Okay sir. So àkọ́kọ́ ni wípé a ti yanjú wípé
So can you hear me?
À ń gbọ́ yín, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí wọ́n béèrè yín.
I can hear you very Ok, àkọ́kọ́ ní pé a ti yanjú ní Sura 14 wípé àwọn èèyàn tí a lè fojú rí òun ni àwọn tí à ń sọ ní Sura 14. Now Sura 15, Sura 15, ó tún wá dárúkọ àwọn ẹlòmíì tá a tún dá. So ó ní Sura 15, ó ní ó wá dárúkọ wọn.
Sura aya 15.
Àǹjọ̀nú. Yes, verse 15, aya 15, the same chapter, the same Sura 55, aya 15. So aya 15 yẹn, ó wá sọ wípé a dá àǹjọ̀nú pẹ̀lú èéfín iná. Àbí pẹ̀lú iná tí kò ní èéfín, àbí báwo ni wọ́n ṣe smokeless flame, pẹ̀lú iná tí kò léèéfín.
Ẹ béèrè béèrè yín, ẹ tẹ̀síwájú, à ń gbọ́ yín.
Ok, now àwọn yẹn, ṣé àwọn tá a lè fojú rí ni àbí àwọn tí a ò lè fojú rí?
Ṣé Mr. Fuad gbọ́ question wọn?
Hello, sir.
Mr. Fuad, ṣe gbọ́ question wọn?
Now, Context ni kìíní. If you don't get the context,
Ìbéèrè mi ni kẹ́ ẹ dáhùn sà, kí n lè get the context yẹn sà.
yes, context ni gbogbo kìíní.
Mo ní
Ẹ dáhùn béèrè wọn.
Yes, if you don't get the context,
15 yẹn, ṣé àwọn tí a lè fojú rí ni?
there is no way, there is no way you will keep.
Hello, sir. Àwọn tí a lè
Ah, ọ̀gá o. Ṣé àwọn tá a lè fojú rí ni aya?
Hello, sir.
Ẹ jẹ́ kí n bá yín béèrè lọ́wọ́ wọn.
Ṣé àwọn
Sura 55 aya 15. Ṣé àwọn tá a lè fojú rí?
Now, can I talk?
Ẹ you can talk, but answer the question. Ẹ má fún wa ní gbódídí ṣán. Go ahead. That's why you are here. Kẹ́ ẹ lè talk náà la ṣe pè yín wá.
Okay. Now, what's the question?
Talk.
I want a direct question. I want a direct question.
Ṣé àwọn tí a dá ní verse 15 yìí, ṣé a lè fojú rí wọn àbí ẹni àìrí ni wọ́n?
Okay, ṣé àwọn tá a dá pẹ̀lú fire
Ẹ yo ní 15 tó wà lójú screen.
àbí àwọn tá a dá pẹ̀lú clay? Èwo ń bẹ̀?
Fáwọn tó ń béèrè verse yẹn, a ti sọ̀rọ̀ nípa àwọn clay, páwọn tá a lè rí ni wọ́n. 15 tó wà lójú screen yìí, ṣá a lè rí wọn àbí ẹni àìrí ni wọ́n?
A lè rí wọn.
Ìbéèrè tán, ẹ lè rí wọn.
A lè rí wọn.
Mi gbọ́, ẹ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àwùsùbìlà.
A lè rí wọn o.
Bra Sunday, wọ́n ti dá yín lóhùn.
Ok, ọ ní a lè rí wọn.
Ẹ a lè rí àwọn jínù tá a fi iná dá.
Ok, so a lè rí wọn sójú.
Wọ́n sọ bí wọ́n níbẹ̀ ni.
So
Yes, a lè rí wọn o.
lára Ok.
We can see them.
Ok, ẹ ṣé ẹ lè bá wa ṣàlàyé ẹ̀ dáadáa ká lè understand. So ṣé bí èèyàn náà làwọn náà ṣe rí? Torí rírí wọn tẹ̀ ń sọ yé mi sí, a kàn fẹ́ mọ context nǹkan tẹ̀ ń sọ. Ṣé ó dàbí èèyàn náà ni àbí báwo ló ṣe rí?
Wọ́n máa ń gbé ẹní dání àbí?
Ẹ fẹ́ gbé wa lọ sínú Bible nìyẹn o.
Bible.
Ẹ fẹ́ gbé, tẹ bá ti ń lo pé wọ́n ń gbé ẹni dání yẹn, ẹ fẹ́ gbé wa lọ sínú Bible nìyẹn. Ẹ fẹ́ gbé wa lọ sínú Bible nìyẹn.
Àyà Kùránì la kà fún yín. Àyà Kùránì ni a ní kẹ́ ṣàlàyé. Àwọn tí Allah fi iná dá yìí, iná aláìléèfín.
Yes, òun náà ló fẹ́ ṣàlàyé sí.
Ẹ ẹ ó yẹ ṣàlàyé.
Now, tó bá sọ pé Now, yes, if they say they created man, they created the jinns from fire, it's telling you that all these uncivilized, àwọn tó wà lẹ́yìn odi ìlú tó yẹ pé wọ́n ti gba civilization, tó jẹ́ pé àwọn èèyàn ò kí ń sábà rí wọn, wọ́n wà ní ẹ̀yìn odi ìlú, you understand? These are people, these are the wild tribes. Ní pé their character, they have the violent character, they have the evil character.
So nǹkan tí Quran try láti sọ ń bẹ̀ yẹn nìyẹn. So ní pé they created these people from fire is telling you that these people, they are violent people in nature. But Adam, he created him from clay. And if you look at the story of Adam, you see that Adam is
Yeah, Iblis wá wà lára àwọn èèyàn yẹn.
and Culture.
Iblis náà wá wà lára àwọn èèyàn yẹn.
So talking, sorry.
Iblis wá wà lára àwọn èèyàn yẹn.
Yeah, and now let me now tell you the story of Iblis. Now let me tell you about Iblis. Now, the issue of Iblis was that before Adam was made a leader, before Adam was made a leader, before Adam was made a leader, so people have been living on earth, and this person is a wild creature. What was Iblis was also in the garden with him. So when God ordered Adam to that everybody should bow to him, everybody should respect Adam. It was Iblis who said, "Ah, àwọn tí wà lórí, ah, ah, àwọn tí ń ṣayé lọ kí kinní tó dé, kí Adam tó dé, ìgbà wo ló dé? Who is Adam? Àwọn kọkàn làwọn ní garden." Bọ́lá ṣe sọ fún pé, ah ah, bọ́lá ṣe làánú ẹ̀ nìyẹn pé, "What's wrong with you? I've made Adam your leader. You can, okay, thank God I saw it on your system. I'm better than him. You made me from fire and you made Adam from clay." Ní pé we have been here and I have the confrontational nature. I'm brave, I'm this, I'm that. And Allah told him that, no, you are to serve man. And the Bible said, man will be dominion over all the birds of the sea, the fishes of the ocean.
Bible. Bible. Mr. Fuad, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ wá àyà ló wà lójú screen. Ta ló ń sọ̀rọ̀ ń bí? Ẹ sọ fún wa pé Iblis làwọn tó wà uncivilized àbí tán wà lẹ́yìn odi.
What I mean na ó láwọn tribe kan tẹ́ bá ka history dáadáa tó yẹ pé wọn ò tí ì rí civilization rárá, tó jẹ́ pé they are hostile, àwọn savage men, savage, ẹ ti gbọ́n pa savage creatures. So these were the ones ìgbà tó lọ́n fẹ́ introduce Adam, ìgbà tó lọ́n fẹ́ introduce Adam, àwọn jinns wọ́n tún, àwọn angels sọ pé, ah, àwọn people yìí ti ń para wọn, wọ́n ti ń ṣe àṣemáṣe.
Báwo wá ni
So Iblis jẹ́ olórí kan nú àwọn people tó ń àwọn bad people.
Ó yé mi, ó yé mi. Ẹ máa wo àyà tó wà lójú screen.
So that was
Uncivilized yìí ló wá lóun better ẹni tó wà civilized. Ó dẹ̀ sọ pé, "You made me from fire."
Ah, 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 now, ah, because òun mọ̀ pé òun wà confrontational, òun ní ẹni yìí gentle creation ni, kò mọ, kò lápọn. So nǹkan tó ń rí òun bẹ́ẹ̀ ni, kò dẹ̀ mọ̀ pé Ọlọ́run ti sọ nínú Bible pé the man shall be dominion over the fishes of the earth, over the oceans of the sea, that man
Mr. Fuad is not, we are not talking about Bible here. Ẹ wojú screen yín, ṣe rí nǹkan tó wà lójú screen?
Ah, Bible is that we would have to use we would have to use the Bible because Allah is talking in the Bible.
Ẹ̀ka Mr.
We are not deviating.
Fuad, we don't want to deviate. We are deviating, please. We want you to read what is on the screen.
Christians and Muslims are brothers in faith.
What is on the screen? Read it.
I am better than him, he said. I am better than him because I have more violent power. I have more confrontational power. You created me from fire. Yes, I'm bold. When he said fire, I'm bold. I'm strong. I'm wild. But you created him from clay. Look at Adam with his wife Eve in the garden, just sitting down and I'm praying. I am better than him. That was what he was saying.
Ẹ má gbàgbé ìdáhùn tẹ fún wa lẹ́ẹ̀kan. Ẹ ní àwọn tó jẹ́ jíìnù yẹn, they are illiterate, wọ́n wà lẹ́yìn odi. Ní tẹ́ sọ fún wa nìyẹn. Ara wọn dẹ̀ ní Iblis tó ń sọ̀rọ̀ níbí.
I'm trying to give you the group of people that these savage people, these were the ones.
Mo ń bọ̀. Ṣé ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan pé àwọn ṣé ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan?
If you look at the Quran narrative,
Ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan pé àwọn Iblis wà lára àwọn wild men tán dá sẹ́yìn odi ìlú tí wọ́n lajú, uncivilized. Ṣé ẹ sọ bẹ́ẹ̀ para wọn ní jinn, àwọn Iblis, àwọn ìjinn, àwọn, ẹ sọ bẹ́ẹ̀?
Yes, now, savage people.
Báwo ni ó ṣe wá bẹ́ yeah, savage.
Ah, fóònù mi ti tún kú o, I'm sorry o.
Báwo ló ṣe wá better?
But tó bá di alẹ́, màá charge ẹ̀ dáadáa.
Ó
So fóònù mi ti tún kú, tó bá dalẹ́, a máa sọ̀rọ̀.
Àwa ti Ó ti dáa, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Tó bá dalẹ́, so that we will talk very well.
Àwa Eléyìí kọ́ làwa tó fẹ́ sọ mọ́ lálẹ́. Eléyìí ti níyanjú, ó sì ti hàn gbangba.
Gbogbo ara ilé ti rí i. Wọ́n ní Mr Fuad, wọ́n lẹ nílò ìrànlọ́wọ́ o, Ọlọ́run á sì ràn yín lọ́wọ́. Ìgbàgbọ́ àwọn èèyàn nìyẹn, wọ́n lẹ nílò ìrànlọ́wọ́ pé tẹ́ ń sọ ó tako ní táwọn mùsùlùmí gbàgbọ́, kódà ó tako Kùránì. Gbogbo tẹ́ ń sọ kò ní ẹ̀rí kankan nínú àyà Kùránì. So ẹ wò, á ó máa pàdé lálẹ́ nígbà tí Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ láti tún wá ṣètò gbogbo tẹ́ ń sọ yìí.
Mo ti bẹ́ẹ̀rí wà náà.
Ẹ mú ẹ̀rí wá, ẹ mú ẹ̀rí wá, a rí bẹ́ẹ̀. So Ọlọ́run á ràn wá lọ́wọ́, a ó pàdé lálẹ́. Yà, Mr Fuad ti jẹ́ ká mọ̀ pé Iblisi o, èèyàn ni. In fact, wọ́n tún yá, wọ́n tún ní tọ́ọ̀tì ni tí Allah dá. Nǹkan tẹ́ ẹ sọ fún mi nígbà tá à ń sọ̀rọ̀ ni pé tọ́ọ̀tì ni Allah dá, ó dẹ̀ ń tako Allah, ó sì yarí mọ́ Allah lọ́wọ́. Níbo làlá dá sí? Allah dá sí paradise. Ṣùgbọ́n ẹ tí wọ́n sọ nísìnyí pé rárá o, èèyàn ni o, uncivilized, uncultured. Àwọn ló tún wá láwọn better àwọn tó wà civilized. Ẹ tó wá sọ fún wa pé Ádámù kọ́ lẹni àkọ́kọ́ tí Allah dá. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ó jinlẹ̀ ju ohun tí ẹ̀ ń sọ yìí lọ. So inú wa máa dùn jọ́ mi ọjọ́ rẹ tẹ́ wá tú Islam bí a Fuad, bí a Dr. Ismail náà máa wà bí ìjọ tẹ́ bá máa wá, a máa jẹ́ kó jẹ́ ẹ̀yìn àti Mr. Ismail. So ẹ lè jọ ṣàlàyé fáwọn aráalé èwo gangan gangan lójúlówó Islam. Mo ní nǹkan mẹ́ta lẹ lè gbà ìsádà eléyìí lẹ́ ń gbà lọ́wọ́ wa lọ́wọ́lọ́wọ́, àtàwọn tó wà ní comment section ní tó ń ṣe rèé. Mo ní lọ́wọ́ Allah, Allah lè fún yín délé àtàwọn mùsùlùmí tẹ́ bá ṣọ́ra, wọ́n lè kó pò yín gidigidi. Ṣùgbọ́n lọ́wọ́ àwọn Boko Haram ní tí wọ́n fún yín rèé o. So ẹ tètè ya ronúpìwàdà kó tó dọjọ́ náà. Ẹ̀yin aráalé, God bless you. Á pàdé lálẹ́, pàdé wa tó dalẹ́, dàbọ̀. Ẹ̀yin tẹ́ wà TikTok, ẹ má bínú, TikTok yẹn ó ní issue ní audio jáde ló jẹ́ kí n stop ẹ̀. Ó dàbọ̀.